Gbogbo èrò yóò ń ká lè mọ̀ o, kò ṣókùnkùn lójú Olúwa mi. Àwa ẹ̀dá ló ń wojú, ọkàn lolúwa ń wo ṣèdájọ́ ẹ̀dá. Tí a bá rínú ara wa, irú èèyàn míì tí ò yẹ kó súnmọ́ wa là ń pè lènìyàn tó ń bá wa gbé. Mo ti kọ́ ẹ̀kọ́ gidi. Saheed Òṣùpá Akóredé, ká tó súnmọ́ra, a kọ́kọ́ fẹ́ dàbẹ̀ ni pé a ní gbólóhùn asọ̀.
Kí ló ṣẹlẹ̀, Hájì?
Uh-uh.
Ẹ̀yin tèmi in the building, we are here o. Ah, ẹ̀yin tèmi, àlejò wa lẹ́nìí. Oh my goodness. Ah, mo ń kọrin. Mo ń kọrin, àlejò wa ń kọrin o, but ah, ọ̀pọ̀ àpàlà ti sùn finally. Ó ti kúrò ní tàtijọ́. Àwọn dà, àwọn ọ̀dà dánmọ́. Gègé gègé gègé.
Sẹ́ni tó lè mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ. Ẹ ṣe jẹ́ kí n fún ara mi kọ orin kí gbogbo àwọn tó wà nínú ilé lè mọ̀ pé Musiliu Babátúndé Haruna Ìṣọ̀lá ló wà lórí ọpọ́n.
Ó yá, go díẹ̀.
Orúkọ tèmi ni Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá Babátúndé, eégún jọ bí kàùsùn, ọmọ tó jọ bàbá ẹ̀ púpọ̀ jù, àfọ́kù ìgò tó dúró tìkanra tìkanra. Mú kí gbogbo ilé o. Báyé bá ṣe ń yí Ìṣọ̀lá, ká máa bá wọn yí. Ọpọ́n àpàlà ó ti sún finally, ó ti kúrò ní ìtàtijọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá mi dá àlùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá.
Ṣé ká máa mú jọ yẹn lọ?
Ijó kan ń bẹ tó ń lọ nígboro títọ́ ọmọdé pẹ́ láàgbà ń jó. Tán bá ti dé party, kì í ṣe pọ́nmú tí yó ijó DJ Chicken ní jẹ́ nǹkan ẹ̀bọ́n ṣe ń jó ẹ̀jí ijó mòró yẹn ló bọ̀ lọ́nà.
Hájì mi in the building, Alhaji himself. Thank you so much, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Nǹkan àlejò wa wà o, tá a máa ń gbé fáwọn guest wa torí àwọn èèyàn ò lè wá sínú ilé mi kí má ẹ mọ̀ Alhaji bó ṣe kọ́ wa àbí Alhaji. So nǹkan àlejò mi lè ní ó ta o kí n tó gbé wá. Alhaji, ṣé ká gbé wá?
Ṣé dọ́là ni àbí pounds?
Ah, jíjẹ náà ni, Alhaji.
Ah, ok.
Ṣé ká máa gbé bọ̀?
Ẹ kó máa gbé bọ̀.
Ó yá o, where is my.
Èmi gan fẹ́ wò bóyá ẹ.
Tẹ bá rí, tẹ bá kọ́kọ́ rí, àyà yá já.
Ok.
So ya, ó yá, where is my nǹkan àlejò ní pápápá pápápá pápápá, let's go. Aha. Alhaji, òun rèé o. Òun rèé o. Thank you. Ṣé kìí ṣe Alhaji kí n tó.
Ẹni sọ òyìnbó nílé àná ẹ̀ náà ló máa túmọ̀ ẹ̀.
It's okay, ó yá. Yeah, òun rèé o. Hájì mi.
Ǹtẹ́ ń sọ náà ni.
Òun rèé. Ṣé mi try ni?
Ẹ gbìyànjú.
Ahẹ́, ó yá. Òun rèé, Alhaji.
Ṣé àjọ máa ṣe ni àbí?
Ah, ẹ máa dá. Ẹ kàn bá mi taste ẹ, kẹ́ wo bó ṣe rí, kẹ́ sọ fún àwọn aráalé bóyá mo mú oúnjẹ sè àbí mi mú oúnjẹ sè, torí wọ́n máa ń bú mi dáadáa gbé mi mú oúnjẹ sè. Hájì mi. Hájì mi.
Ó wà òkè. Ó ta.
Ó ta.
Ó ta lẹ́nu.
Ṣó lọ?
Ó wà òkè.
Aha, Hájì ti fún mi pass mark. Tó bá tẹ̀ fẹ́ fún mi mark, èló kí ni mark tẹ́ fún mi?
Ẹ nínú 100, máa fún mi ní 78%.
Ah, wàá ṣeré. Hájì mi, ó yá, ẹ jẹ́ ká wọnú àgbá mi ètò lọ. Oh, before we get into the show, ẹ̀yin tèmi, mo fẹ́ sáré kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ kékeré kan ni. Ẹ̀yin bloggers wa, we love you, we appreciate everybody that have been reposting our comments, reposting our videos online, on YouTube, on TikTok. But hold up, hold up, hold up, hold up, hold up, hold up. Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa post any of our videos, let it be the full videos. Show wa yìí, ètò wa yìí, TV show wa yìí is not for controversy's sake. Please, everybody tó bá wá sórí ètò wa yìí, òótọ́ wọn ni wọ́n wá sọ, kì í ṣe láti bà anybody jẹ́. Everybody speaking their truth, and we love you always for coming here to show us love. Thank you guys. Moving along, Hájì mi, ṣé ti ready for question mi?
Mo ti ready.
Wọ́n lẹ́jọ́ mi pọ̀ o, so ẹ get ready. Okay, Alhaji, ní ráńpẹ́, ẹ bá wa yọ̀nà náà bí ẹ ṣe bára yín ní. A mọ̀ wípé late Alhaji Àwọn náà ni wọ́n ṣe okùnfà yín wá sáyé, tí í ṣe daddy wa àtàtà tí wọ́n ti dolóògbé lénìí, tí gbogbo tó jẹ́ gbajúgbajà tí ò ń ṣe sí ẹni tí ò mọ̀ wọ́n, àmọ́ pé àwọn náà lọ́lọ́kọ̀ yín tó wá sáyé. Yàtọ̀ sí ìyẹn, ṣẹ́ tí ẹ bá wa yànnàná kékeré yín ní ráńpẹ́ fún wa.
Orúkọ mi ni lẹ́ẹ̀kan sí Babátúndé Musiliu Haruna Ìṣọ̀lá. Mo jẹ́ ọmọ bíbí inú Ìjẹ̀bú-Igbó láti ìdílé Haruna Ìṣọ̀lá. Àti bàbá mi àti ìyá mi, àwọn méjèèjì wá láti ìlú Ìjẹ̀bú-Igbó. Bàbá mi jẹ́ ọmọ Òkèṣọ̀pin, màmá mi náà jẹ́ ọmọ Òkèṣọ̀pin. Iṣẹ́ orin, èmi gan ò mọ̀ pé mo lè kọ orin. Ṣùgbọ́n nígbà tí mo wà ní kékeré, táwọn daddy mi bá ń ṣe practice, màá ń dúró sí corner, màá máa gbọ́ nǹkan tó ń kọ. Nígbà tó wá di pé mò ń dàgbà tí mo wọ secondary school, Ìjẹ̀bú Òde Grammar School ní 1976. Àwa ní holiday. Wọ́n wà nílé, àwọn bàbá wa ń ṣe practice níjọ́ yẹn, wọ́n á jókòó tì wọ́n. A jọ ń ṣe, à ń ṣe, à ń ṣe. Nígbà tó di 1978, bí mo ṣe máa ń tẹ̀lé àwọn daddy mi lọ sí show nìyẹn. Ìgbà tó bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ show bóyá wọ́n léré ní Ìjẹ̀bú-Igbó, wọ́n á gbé mi lọ ní gbogbo 77, 76 yẹn, màá tẹ̀lé wọn lọ. But tó bá ti jẹ́ tour náà ń lọ, wọn ò ní mú mi lọ. But 1978 ni wọ́n wá pàpà bẹ̀rẹ̀ sí ní mú mi lọ sí show ta. Nígbà tó wá di 1979, èmi ni mo wá jẹ́ senior driver wọn tó ń wà wọ́n. Mo ti mọ mọ́tò wà gbogbo bí 77 yẹn. Èmi ni mo máa ń wà wọ́n, èmi náà ni mò ń set instrument. A ní bàbá kan, Bọ̀dá Àyìnlá náà ń pè wọ́n, Bàbá Yẹmisí, àwọn ló kọ́ mi ní wọ́n ṣe ń set. Àwọn yẹn ni engineer daddy mi, àwọn náà tún ní driver daddy mi. Bàbá Yẹmisí, àwọn ọmọ Abẹ́òkúta ni wọ́n. Wọ́n gbà tí èmi wá ń fojú sí báwọn bàbá yẹn ṣe ń set instrument yẹn, bí èmi náà ṣe mọ̀ set nìyẹn. Nígbà tí mo wá bá wọn lọ show, wọ́n máa ń fún mi ní owó. Owó yẹn wá ti jọ mí lójú, kò wá fẹ́ jẹ́ kí n lọ sí school mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mi ò mọ̀wé torí mi ò kí ń purọ́. Mo ti jáde school cert báyìí. Mi ò lọ school mọ́, ṣe mo dẹ̀ yarí pé kò yé mi nǹkan. Daddy mi bá ní, "Ó yá, ká jọ máa ṣe." Bí mo ṣe di pé èmi ni mo dẹ̀ ń bá wọn kọ orin, wọ́n á ti kọ orin sílẹ̀. Daddy mi ò, àwọn náà ò kàwé. Ṣùgbọ́n èmi ni màá dúró sẹ́yìn wọn. Bí wọ́n fẹ́ pe orin fún wọn, cramming làwọn máa ń ṣe. Tẹ bá ti pe topic orin yẹn fún wọn, Ògún ló nílé arọ́, ẹni bá mọ ládò ó kù, kò ní bọ́ya bínú. Bàbá tí mọ nǹkan tó máa ṣe. Bàbá kan dẹ̀ máa gbé ni. Ògún ló nílé arọ́, ẹni bá mọ ládò ó kù, kò ní bọ́ya bínú. Màá kàn tún sáré pé fún wọn ní, ẹ̀gún ayé ò ní gún wa lẹ́sẹ̀, kórí inú wa má mà pa tó dé. Bàbá kan tún dá mi lóhùn. Ẹ̀gún ayé kò ní gún wa lẹ́sẹ̀, kórí inú wa má mà pa tó dé. Ibi tí mo ti ń pe orin yẹn ni mo ti ní
Idea.
Ni mo ti ń ní ìfẹ́. Ìfẹ́ yẹn ti ń wọnú orin yẹn. Nígbà tó wá di 1983 tí bàbá kú, àwọn bàbá ti gba àwọn shows kan sílẹ̀ tó yẹ kí wọ́n lọ ṣe. Ṣùgbọ́n nígbà tí àwọn tó nífẹ̀ẹ́ bàbá, àwọn ẹlòmíì ní àwọn ò gba owó padà. Pé tá bá rẹ́ni tó lè lead band yẹn, kán wá kọ orin yẹn. Àwọn ẹlòmíì dẹ̀ sọ pé bàbá gangan làwọn fẹ́, àwọn fẹ́ gbowó àwọn padà. Àwọn ẹlòmíì ò tiẹ̀ béèrè owó. Ṣùgbọ́n àwọn tó sọ pé ká wá kọrin yẹn, àwọn yẹn gangan ni ó ṣe okùnfà bí mo ṣe. Àbúrò dad mi, Bàbá Ṣítù, àwọn náà ti ṣaláìsí ńsìn. Àwọn ló lájọ. Ọjọ́ kan àwọn bàbá yẹn wá lọ sí show, that was December. Bàbá kú ní November. A bẹ̀rẹ̀ eré yẹn ní December 9 àti ní show. Àwọn bàbá yẹn wá lọ show, ẹ mọ̀, iṣẹ́ tí èèyàn bá ń ṣe ní gbogbo ìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ohùn wọn wá ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́ lẹ̀ díẹ̀. Wọ́n bá pè mí pé Musiliu, yá lọ máa kọrin yẹn lọ. Ìṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe di pé ó di ohun láti ìgbà náà títí dọjọ́ òní. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí èmi gan fún ara mi ò mọ̀ pé mo lóhùn. Mi ò, ṣùgbọ́n mo mọ̀ pé mo lè kọrin.
Ṣé kò sẹ́ni tí ò lè kọrin nínú ọmọ daddy mi. Látòrí Alhaji Gani, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, àwọn náà ti ṣaláìsí. Àtobìnrin, àtọkùnrin, nínú gbogbo ọmọ Haruna Ìṣọ̀lá bí, kò sẹ́ni tí ò lè kọrin. Ṣùgbọ́n Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ pé èmi ni àkọ́kọ́ nínú ọmọ Haruna Ìṣọ̀lá tó kọ́kọ́ kọrin. Láti 1983 náà sígbà táwa yìí, bóyá 42 years ago. Tó bá di December, á pé 42 years tí mo ti dá band tọ̀dọ̀ tèmi lẹ̀. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé bí ọ̀rọ̀ orin bàbá. Bàbá ní nígbà tí bàbá kọ báyìí. Nígbà tí a bẹ̀rẹ̀ láyé ìjọsí, àwọn tí ò mọ̀ pé iṣẹ́ ọlá ni nínú wa ń ṣe ni wọ́n yẹra. Ìgbà yẹn náà ń pò lórin lọ́lẹ̀, náà ń pò nílùú lọ́lẹ̀, ló mẹ́lòmíì sá pátápátá. Nígbà tí èmi náà wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin, mo wá pé tèmi náà pé ká dúpẹ́ f'Olódùmarè ọba tó dé wá ládé, ọpẹ́ ló yẹrú Ìṣọ̀lá Egúngún jọbí, Babátúndé olórin o, tèmi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Wọ́n ń pè wá lẹ́gbẹ́ olórin, àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Wọ́n ń bọ́ máa ṣẹ́ gìtà, ó ń kọ́lé. Ọpẹ́ ló yẹrú iṣẹ́ mọ́ gbogbo ẹgbẹ́ olórin. Kámi ayọ̀, kámi àjò. Ṣé rántí pé láyé ìjọ̀hún alùlùgbòmí ẹ̀kọ́ ni wọ́n ń pa àwọn aláré. Láyé àtijọ́ lẹ ti ń polórin lọ́lẹ̀. Láyé ìsẹ̀yìn nǹkan mà ti yí padà o. Ẹ yé polórin lọ́lẹ̀, èébú dọ́là o. Àjẹpẹ́fẹ́ ní kálukú bí ẹ ṣe lọ nìyẹn.
Hájì mi, kẹpẹ fún wa, ohun yìí ò ní sá lọ, ohun yìí ò ní lọ. Ẹ Alhaji, tá bá wá wò látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ǹjẹ́ tí ẹ rí gbà kan rí tó jẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ show, ẹ ti bẹ̀rẹ̀ eré tẹ́ fẹ́ lọ ṣe, ló bá di pé ẹ gbọ́dọ̀ ṣeré mọ́, ẹ gbọ́dọ̀ ṣeré ńbẹ̀ yẹn o, kí ẹ gbọ́dọ̀, tó wá di pé ẹni orí yọ òdìlé?
Kò sí nǹkan tó máa ní advantage tí ò ní ní disadvantage. Kò dẹ̀ sí iṣẹ́ tí èèyàn máa ṣe láyé tí ò ní rí ìṣòro ńbẹ̀. Gbogbo àwọn ìṣòro yẹn pọ̀ lóríṣiríṣi tá a lè sọ tán. Ṣùgbọ́n èyí tí mo fi sọ́kàn jù nínú ẹ̀, àwọn daddy wa kan jọ́ kan wọ́n gbà wá léré, forúkọ bò wọ́n láṣìírí. Nígbà tó ń gbà wá níṣẹ́ orin yẹn níjọ́ náà lọ́hùn, ìyàwó méjì ni bàbá yẹn fẹ́. Ìyálé ló sọ pé kán gbà wá. Ìyàwó ní wọn gbọdọ̀ gbà mí, pé òun ò jó àpàlà, pé àwọn wo ló ń jó àpàlà. Pé àpàlà tó jẹ́ pé Haruna Ìṣọ̀lá ti mú lọ, ó ti mú wá, ó dẹ̀ ti mú nǹkan yẹn lọ. Ìyálé yẹn yá sọ pé òun ti réré mi rí. Àwọn daddy wa yẹn bá pè wá níṣẹ́ yẹn níjọ́ náà lọ́hùn. Mọ̀ tán pè wá níṣẹ́ yẹn, a wá dé bẹ̀. Ṣé o mọ̀ pé mi ò mọ̀ bóyá nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ nínú ilé wọn. Èmi wá lọ ń kí ìyàwó dáadáa. Wọ́n á ní ìyá alágbájá kò rọ́kú sí wọn lọ́rùn rẹpẹtẹ. Ṣé rí kí rẹpẹtẹ yẹn tó wálẹ̀ lẹ́lẹ́kejì báyìí, ìgbà tí ló tẹ̀lé. Gbáàs! Nǹkan náà kan bá mi sọ̀rọ̀ nínú mi pé ní sùúrù. Máì tí kò dẹ̀ rọra dúró sójú, a wá stop. Wọ́n á ṣe báyìí. Mo kàn dẹ̀ dìde kúrò lórí chair tí mo wà yẹn. Mo bá bọ́ sẹ́yìn stage. Gbogbo àwọn èèyàn tó wà lójú agbo ló wá ń sọ fún ọkọ ìyàwó pé, "Ah, nǹkan tí ìyàwó ẹ̀ ṣe fún eléré yẹn ò dáa o. Báwo ló ṣe máa gbá létí? Báwo ló ṣe máa gbá létí?" Bí ọkọ ìyàwó ṣe wá pè mí, àwọn daddy wa tó pè wá, wọ́n á pè mí, wọ́n á mú mi lọ sí. Nígbà yẹn kò tíì sí hall, kò tíì sí ṣe hall. Ẹlòmíì iwájú ta lé ló ti ń ṣiṣẹ́. Iwájú ta lé bàbá yẹn lásán sí, wọ́n á mú mi lọ sínú pálọ̀ wọn níjọ́ náà lọ. Àtàwọn adé wọn wá bẹ̀ mí, wọ́n ní kí n má bínú pé, ah, wọ́n gbá mi létí mi sọ̀rọ̀. Wọ́n ní kí ni fẹ́ sọ? Wọ́n tí bá sọ̀rọ̀, mo ní ẹ̀yin ni mo Disrespect.
disrespect.
Bàbá yẹn wá wọnú ilé níjọ́ náà. Wọ́n wá fún mi ní owó, má lè gbàgbé pé kí n gbà kí n fi ṣòwò. Ìgbà tí yẹn àti ìgbà yẹn mi mọ ohun tí èèyàn lè ṣe fún mi tí mo lè bínú nítorí pé mo ti kọ́ ẹ̀kọ́ nínú ìgbésí ayé. Tó bá jẹ́ pé mo lọ hùwà kan tó ṣe kíní,
Lẹ́yìn náà yarí pé ẹ wá ṣe.
Ó ṣe é ṣe kó dín ìràwọ̀ tí Ọlọ́run fẹ́ gbé fún mi kó dínkù. Ṣùgbọ́n níjọ́ yẹn náà lọ́hùn tí mo ṣe sùúrù yẹn títí di èní, tí bàbá yẹn bá fẹ́ fi òwú sídi abẹ́rẹ́, èmi náà máa ń pè lólórin títí di ìsìn. Ẹ mọ̀, mo bẹ̀ gbogbo àwọn upcoming artists.
Kàn fi tèmi ṣàríkọ́gbọ́n, kì í ṣe gbogbo nǹkan là ń bínú sí. Nǹkan míì Ọlọ́run lè fẹ́ fi dányàn wò, bóyá wàá bínú àbí bóyá ò ní bínú. Èyí tí mo rí tó jẹ́ pé tí mo rò pé bí ìbínú tí Olúwa dẹ̀ sọ di ayọ̀ fún mi, ìyẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a lọ show kan jọ́ kan tí mo tiẹ̀ ti believe pé máa fi iṣẹ́ yìí lẹ̀ mí ṣe mọ́. Àwọn tọ́ọ̀gì wọ́n fi ojú wa kan màbo ńjọ́ tá à ń sọ yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló náà ẹ ṣe?
Ayédè show, àwọn ta ló sọ̀tì sí báyìí? Kí manager tiẹ̀ lọ bá wọn báyìí, wọ́n fún gbà tí ni. Ibi tí mo jókòó sí, wọ́n ṣe wá, mo wá ṣé wọ́n ní Musa Fáwọ̀ àbí kí wọ́n ti porúkọ ẹ. Èmi tí mò ń jẹ́ Musiliu tó ń pè mí Musa.
Ṣàfáwò, báwo ló ṣe tán? Mú ṣàwà bẹ́ẹ̀.
Pé tá a bá gbọ́ pẹ́kẹ́ ń bí báyìí, a máa nà ẹ́ wà dákú. A bá lọ pé celebrant. Celebrant bá sọ, wọ́n bá sọ fún celebrant pé celebrant tó sọ fáwọn pé òun fẹ́ ṣe nǹkan ní street. Mo ní ọ̀rẹ́ kan jọ́ náà lọ́hùn, à ń pè ní Skoda, ọlọ́pàá ni. Bá rán ọmọọṣẹ́ mi kan, kò tí ì sí fóònù nígbà tá à ń sọ yìí. Bá rán ọmọọṣẹ́ mi yẹn pé kó sáré lọ sí Pedro, kó lọ sọ fún Skoda. Bí Skoda ṣe gbé mọ́tò wá ní ẹ̀, àwọn ṣá ló rescue wa níjọ́ náà. Tó jẹ́ pé a fi kọrin, tá àti ẹ̀ fi san kọ́bọ̀. Mo tún rántí tó jẹ́ pé mo ti sọ pé mo fẹ́, mi tí ẹ̀ dẹ̀ ṣe mọ́, máa ma lọ ìlú òyìnbó, pé mo lọ jókòó lọ because gbogbo ọmọ tí daddy mi bí, bí a kì í ka ọmọ fọ́lọ́mọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Gbogbo ọmọ tí daddy mi bí, ká sọ pé bí one and a half ló wà nílùú òyìnbó. Èmi nìkan ni mo lè sọ pé mo dàgbà jù nínú àwọn tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà. Gbogbo àwọn irú Alhaji Gani ẹ̀gbọ́n mi yẹn, nítorí pé àwọn ti ní iṣẹ́ tó ń ṣe mí báyìí. Wọ́n bá lọ London lẹ́nu, wọ́n lọ America lọ́la, wọ́n lọ Canada. Ìgbà tó yá lọ́sẹ̀ wá dúró pé àwọn ò lọ mọ́. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi tó ń senior mi, nítorí number 9 ni mo wà nínú ọmọ bàbá. Ẹ̀mọ̀ tó bá tiẹ̀ ń pín kò lè kàn mí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Haruna Ìṣọ̀lá kú sí 42 years. Ká ní wọ́n tiẹ̀ ní kí wọ́n máa pín pé ọmọ Haruna Ìṣọ̀lá kan máa lo sáà Haruna Ìṣọ̀lá 10 10 years. Ẹnì karùn-ún lóyìn ń lò. Ṣé àbí kò tí ì lè kàn mí?
Bẹ́ẹ̀ni, ó jìnnà, ó lọ fà.
Ó kàn wù Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ ni. Pẹ̀lú nǹkan tí mo ṣe kọrin nínú record mi tí mo ṣe authentic. Mo ní eégún jọ bí Ìṣọ̀lá, èmi lẹni táyé ti ròpin pé kò lè ní láárí, ẹni táyé bá ti gbàgbé ẹ̀ lolúwa rántí, ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi gbé gbá ọpẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Mélòó mélòó ni kí n sọ. Mo bá àwọn èèyàn tó tiẹ̀ jẹ́ pé a gbọdọ̀ gbọ́ pé ọmọ Haruna Ìṣọ̀lá ń bá wọn rìn, mo ti bá wọn rìn rí. Gbogbo ìgbà tí mò ń gbé ní Ṣómólú, gbogbo ìgbà tí mò ń gbé Mushin, ìgbà tí mò ń gbé ní Kétu, tó jẹ́ pé àwọn tó le ni mo bá rìn. Ṣùgbọ́n mo wá dúpẹ́ fún Ọlọ́run pé gbogbo àwọn tó le tí mo bá rìn, kò sí èyí tí mo mú ìwà.
Alhaji, ọ̀rọ̀ Olúwa nǹkan tẹ́ ẹ sọ yìí o.
Wàláì tàláì. Mi ò wọ mọ́tò rí, mo lù ẹ̀ máa wọ̀ láti Òyìnbó dé Kétu, mi ní sanwó. Màá máa bá wọn claim pé staff ni mí. Tí bá jẹ́ pé mi ò lọ sí ìdí iṣẹ́ orin ni, iṣẹ́ mọ́tò lèmi náà ìbá ṣe. Màá ti wà nínú National Union. Ẹ mọ Alhaji Gun wà ní Kétu. Bẹ̀rẹ̀ wọn wà ní Kétu. Èmi àtàwọn ọ̀rẹ́ mi tá jọ ń ṣiṣẹ́ mọ́tò ńgbà yẹn, Jẹ́bẹ̀, Oyin, Orí Adé, gbogbo wa la jọ wà ní Kétu ńgbà yẹn tá à ń ṣiṣẹ́ mọ́tò.
Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé Alhaji lọ?
Bàbá ti kú ńgbà.
Ok, bàbá ti lọ ńgbà yẹn.
Bí mo ṣe ń kọrin náà ní ìgbà tí wọ́n ń bá, ó lè jẹ́ pé tá a bá lọ play léni, ó lè ti tó bí oṣù kan ká tó tún lè mí lọ.
Lẹ tún ṣe.
Kébi má pààyàn, mo ṣe máa lọ jókòó sí bus stop. Àá náà máa gbowó ta. Ṣùgbọ́n ká ṣáà dúpẹ́ fún Ọlọ́run. Nítorí pé, nítorí ẹni tó gbọ́n, Ọlọ́run ṣe dá ẹni tó gọ̀. Nítorí ẹni tó gọ̀, Ọlọ́run ṣe dá ẹni tó gbọ́n. Nínú ògo, èèyàn ti máa rí Ìyà.
Ìyà.
Ní tó bá máa lógo máa jìyà, wàá pè tán ṣáá ni. Ẹ mọ̀ gbogbo Stadium Hotel nígbà tí èmi ń sọ yìí, mo ti béléré play rí o, tí mo ti ṣọmọ ọ̀dọ̀, mo ti lu ṣẹ̀kẹ̀rẹ̀, mo lu omele, mo gbérin, mo lu chord, mo lu àfúṣe. Gbogbo àwọn tó pọ̀ lẹ́yìn Alhaji Wasiu Ayinde ní àwọn first set wọn, a jọ ṣe pé ká ṣe pátá. Ọlọ́run kó fọ̀run kẹ́ Dégà, ó ń play chord fún Alhaji Dékọ̀yà. Ọyẹ́, Ọyẹ́ yẹn sì wà láyé. Fẹ́mi tó ń lu omele, àpò gan, but èmi wà lẹ́yìn Pasuma. Kì í ṣe Pasuma eléyìí o. Kùkùté Johnson là ń pè, first Pasuma nìyẹn. Ní Ṣómólú náà wọ́n wà, ọ̀gá mi nìyẹn. Àti Senator Ọdẹ́wálé, àwọn yẹn wà ní Kétu. Tí n bá bá Pasuma, Adéwálé, Kùkùté Johnson, tí n bá bá wọn lọ sí show, màá bá Senator lọ. Adéwálé Àkàngbé, Senator Àkàngbé, Adéwálé Àkànbí. Àwọn méjèèjì yẹn náà jẹ́ ọ̀gá mi tí mo lè sọ pé, tí wọ́n mọ̀ pé mo mú orin kọ. Ṣùgbọ́n pé mi ì fẹ́ kí orin yẹn kú mọ́ mi lára. Màá máa bá wọn lọ show, màá bá wọn máa lọ show, màá bá
Tó dín pé ti yín yọ.
Ibi tí tèmi ti yọ, ẹ̀yìn ọ̀gá mi nígbà yẹn, tí daddy mi bá ti lọ sílùú òyìnbó, màá lọ bá wọn ní fújì yẹn play. Kí bàbá mi tó kú ni o, gbogbo 1980, èmi ni mò ń wá daddy mi. Tí daddy mi bá ti lọ sílùú òyìnbó, mọ́tò á wà lọ́wọ́ mi, màá park ẹ̀ sílé, màá wá wọ mọ́tò, màá lọ bá àwọn ọ̀gá mi yẹn. Torí daddy mi nílé ní Ṣómólú. Tá bá yẹ pé Ṣómólú la, tá bá kúrò ní Ìjẹ̀bú, tó bá yẹ pé Ṣómólú la dé sí, tí Ṣómólú yẹn ni màá bá lọ. Tó bá yẹ pé ti Kétu yẹn la lọ, ti Kétu yẹn màá bá lọ. Tó bá jẹ́ pé ti Èbúté Mẹ́ta la lọ, Èbúté Mẹ́ta yẹn, nígbà yẹn àwọn bọ̀dá Jídé Kòsọ́kọ́ pẹ̀lú wọn, wọ́n jọ ń ríra nígbà yẹn. Màá bá Túndé Àdìó, Túndé Àdìó yẹn náà ọ̀gá mi nìyẹn náà, màá bá yẹn lọ show. Ṣùgbọ́n màá máa dodge ni kí n má lè rí ẹni tó máa lọ sọ́nlé pé fún daddy mi pé
àwọn rọ́mọ wọn o.
Ẹni tó máa ń ṣe MC fún wa lójú agbo ńgbà yẹn, Àkọ́bí Olódùmarè náà máa ń pè, Túndé, Túndé nìyẹn náà jẹ́, ó ń ṣiṣẹ́ ní LTV 8 ńgbà yẹn báyìí. Àkọ́bí Olódùmarè, òun ló máa sábà wá ń ṣe MC lágbo wa, ló máa kéwú. Ó ti ṣaláìsí nísìn. Ọlọ́run kó fọ̀run kẹ́.
Àmín.
Ẹ mọ̀, mi lè rí pé èèyàn kan máa sọ pé òun ò jìyà, òun dẹ̀ ń jọrọ̀. Kò sẹ́ni tí ó ṣàì ní nígbà tí gbogbo Akínọlá Street ní Mushin yẹn, lẹ́yìn Lut, ibẹ̀ ni mo gbé, ibẹ̀ ni mo dàgbà sí. Gbogbo 69, 70s, ibẹ̀ la ti ṣe kékeré. Ká tó tún kúrò ńbẹ̀, ká tó lọ sí Èbúté Mẹ́ta ní Glover, Lápẹ̀nà Street. La tún kúrò ńbẹ̀, àwa wá sí Ṣómólú ní Dabira Street. Nígbà tá a kúrò ní Ṣómólú, a ṣẹ̀ wá wá sí Kétu ní Dairo Street. Gbogbo àwọn ibi tí mo ti ṣe kékeré nìyẹn.
Alhaji, ẹ ṣeun, ẹ kú àgbà. Ah, in
Ẹni tí mò ń gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní Mushin gbà yẹn, SFB lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn náà ti ṣaláìsí. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá kan Market Place. Àwọn yẹn ṣì wà láyé. Bàbá ọ̀gá mi ṣá, àwọn ṣá ló máa ń gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀, àti bàbá Fatima ní area ọ̀nà Ládìpọ̀ yẹn. Ibi tí mo ti ń gba instrument ńgbà yẹn nìyẹn.
Ẹhẹ́n, Alhaji, ṣé lóòótọ́ ni àwọn tó máa ń kọ àpàlà, èmi ni wákà ni, èmi ni fújì, jùjú, àwọn olórin bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọn kì í dá dúró? Wọ́n máa ń need láti tẹsẹ̀ bọ̀, torí àwọn míì máa ń sọ wípé àwọn ti lè dé orí ibi tó ti fẹ́ ṣeré báyìí, kóhùn kọ̀ sá lọ ni. Alhaji, ṣé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí yín rí, àti pé ṣé lóòótọ́ ni?
Ṣé rí, àwọn àgbàlagbà ló máa ń pa lówe. Wọ́n ní n tó ṣe ẹnìkan rí, ó lè máa ṣe ẹnìkejì. Èmi ò, ohùn mi ò sá lọ rí. Mi ì dẹ̀ níbi kankan tí mo, báwo lẹ ṣe pé kejì?
Bóyá ohùn sálọ àbí bóyá eléyìí tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ ní, bóyá èyí tó máa ń Tó máa ń sín gbẹ́rẹ́ ni àbí tó máa.
Ẹ sọ. Ẹ̀yin wo ara mi, ṣẹ́yìn rí gbẹ́rẹ́ ń bẹ̀?
Ìrìn kankan. Ìrìn kankan.
Ṣe rí gbogbo nǹkan ní ayé, gbogbo ẹ̀dá tó bá ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, gbogbo ẹ̀ máa bọ̀ sí fún ni o. Ṣe rí, tẹ́ bá wá wò ó, mo pàdé bàbá àáfàá kan nílọrin. Bàbá yẹn wá sọ fún mi pé mo ti ń kọrin tipẹ́ o, pé òun wò bóyá nǹkan tí Ọlọ́run fi gbàdúrà mi, bóyá nǹkan tí mo fi kọrin. Wọ́n á ní kí ni sà? Ó ní níbo ni mo ṣé mi ni mo ṣe composition "Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ, lọ́lọ́run ọba fi gbé wa ga, lọ́lọ́run ọba fi gbé wa ga ò lẹ́ fi ń bínú." Ó ní bóyá nǹkan tí mo kọ kọ yẹn lọ́lọ́run fi wò pé ah, máa gbàdúrà wa. Ẹ mọ̀ kò sẹ́dá nígbà táwa kọ́ kò dùn létí ìta wa. Àwa kàn ní mo ti ṣe, mo gbé record yẹn sóyòyò yẹn, bí promoter bíi mẹ́rin ni mo gbé lọ sọ́dọ̀ ẹ̀ pé jọ̀ọ́, òun mi kì í ṣe record kò gbọ́. Ah, má bínú. Record àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, Alhaji Leader Records, àwọn ni mo ṣe fún. Nígbà tí mo ṣe yẹn, mo ṣe yẹn 1984, kò jáde. Àwa méjì náà ń ṣiṣẹ́ fún, èmi àti Alhaji Hakeem Àyìnlá Ọmọwúrà. Tí Alhaji Hakeem jáde, tèmi ò jáde. Mo tún àwọn pé jẹ́ n fẹsẹ̀ síwájú ni mo wá fi lọ sọ́dọ̀ àwọn tó máa ṣe record dọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn, wọn ò dá mi lóhùn. Bí ṣe pàdé Alhaji Ìgbàláyé Records, ọmọ Òṣogbo ni wọ́n, àwọn náà ti ṣaláìsí sìn. Àwọn ni mo ṣe record mi tó kọ́kọ́ jáde ní 1986 fún. Ìyẹn ni mo pè ní Àpàlà Resurrection. Mo ṣe record méjì fún wọn, but mo sign agreement fún wọn gbà yẹn pé máa ṣe record 10 fún wọn. Ṣé mo pé ńgbà yẹn, asàgàfúrà, ọ̀rọ̀ tí fẹ́ sọ kò yẹ kí n lè sọ lórí afẹ́fẹ́. Wọn ò fún mi ní owó kankan, mo kàn sign. Wọ́n á lọ ń bá wọn pé ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ fún mi lówó. Wọn ò wá fún mi ní owó yẹn ńgbà yẹn. Bẹ́ẹ̀ mi ṣe wá lọ ṣe record mi sọ́dọ̀ Alágbádá Records nìyẹn. Alágbádá yẹn wá fún mi ní owó ńjọ́ náà lọ́hùn. Owó tán fún mi yẹn, wọ́n ṣe sue wá sí kóòtù ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo kinní yẹn, Ọlọ́run padà bá wa mú. Ẹ mọ̀ ń gbogbo ayé tí mo tún wá lọ ṣe record fún Alágbádá yẹn, ṣe làwọn promoter tí wọ́n ń sá fún mi pé kí Ìgbàláyé má tún lọ sue àwọn náà bó ṣe sue Alágbádá Records.
Wọ́n lò parí.
Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run máa bá mi ṣe, mo wá lọ ṣiṣẹ́ ní Abẹ́òkúta. Ọmọ bàbá Ìsàká tó ń kọrin yẹn, ọmọ wọn obìnrin, wọ́n fẹ́ ṣe remembrance bàbá. Wọ́n á pè mí pé èmi ni kí wọ́n kọrin. Ọkọ wọn, ọkọ ọmọ bàbá wa Ìsàká yẹn ló ń jẹ́ Joat Record. Wọ́n máa ń record, máa ń ta live cassette. Ó gbé deck wá, ó dẹ̀ record ńjọ́ náà lọ́hùn. Àtó record ńjọ́ yẹn, ó ní barbing salon, ó ń ta cassette, ó dẹ̀ ṣe barbing salon yẹn, ó dẹ̀ ń ta cassette. Àti wọn tó bí 3 weeks tá a ṣe party yẹn tán, ó ṣe wá bá mi nìyẹn pé Alhaji ẹ̀ẹ́dẹ̀ abẹ́ lè ṣe record fóun. Tèmi dẹ̀ ti lọ káàkiri pé mo fẹ́ ṣe record.
Ẹni máa gbà yín.
Mo tiẹ̀ lọ bá ẹnìkan, mo forúkọ bò wọ́n láṣìírí. Wọ́n ní kí n má bínú o, Haruna Ìṣọ̀lá tó má pàlà wá ti mú nǹkan ẹ lọ, ta ló ń já pàlà ń sìn? Ha! Mo ké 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 ń jẹ́ tí wọ́n sọ. Mọ́ kò sẹ́ni tí mo lè sọ fún. Nígbà tí mo dẹ̀ rí oore ọ̀fẹ́ tó dẹ̀ fẹsẹ̀ ara ẹni wá bá mi, mo ló yá. Ṣé mo àwọn ẹlòmíì máa ń sọ pé ńṣe ni mo ta copyright sóyè yẹn, mi ò ta o. Èmi àti ẹni tá a jọ ṣe record, ọdún kan ni mo ní kó fi lò. Tí bá sọ fún yín, oṣù 11 tá ìṣe sóyè yẹn kò tí ì tà.
Kò tà rárá.
Kò tà rárá. Kẹ́ wo iṣẹ́ Ọlọ́run. Ó gbé ẹnu lé pé ó fẹ́ pé ọdún kan. A ṣe sóyòyò ní 2002. Nígbà tó di 2003, Gbẹ́ngà Adébóyè jáde láyé. A wá lọ yọ ibì kan kúrò ńbẹ̀. A fi wá kí Gbẹ́ngà Adébóyè síbẹ̀. Ó wá jáde ní 2003 yẹn. Nígbà tó di 2004, táwọn ìgbà yẹn làwọn ọ̀kadà kan tó máa ń play sound. Wọ́n máa ti lọ́wọ́ yìí ṣe máa máa gbọ́. Àwọn nọ́mbà máa máa gbọ́. Ẹ̀rù wa ń bà mí ní àbí mo ti fẹ́ kú kẹ̀. Àbọ̀jọ́ kú mi ti pé. Ní ìmọ̀ irú eléyìí kẹ̀. Wọ́n lè dẹ̀ yẹ pé tí n bá bọ́ sí kọ́nà báyìí orin mi náà máa bọ́ sí kọ́nà báyìí orin mi náà.
Mo wá ń jáde mọ́. Àfi tá bá ní show nìkan ni màá jáde. Ẹ̀rù bà mí pé ó dà pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí mi. Mi ò mọ̀ pé ń ṣe lọ́lọ́run fẹ́
Ọlọ́run ti gbé gúrú díẹ̀ dé.
Gbé mi sókè. Ẹni tí mo ṣe fún kò mọ̀ pé ó máa tà. Èmi tí mo ṣe, Àwa ò mọ̀ pé ó máa tà.
lẹ́yìn ọdún kan.
Nígbà tó ọdún kan yẹn wá pé ẹni yẹn sì rí owó díẹ̀ ní bá lọ bá pé mo fẹ́ gbà master tape mi.
Ok, master tape.
Pé kémi lè fúnra mi lọ máa ṣe. Bí jọ́ àti ṣe lọ bá daddy mi, Babalájí Records, àwọn ní kábíyèsí àná ní ìlú Ìbàdàn. Wọ́n bá lọ bá wọn àti màmá Ọlásìnbọ̀. Wọ́n bá lọ bá wọn, mọ̀ pé àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, àwọn tó súnmọ́ daddy mi, tó jẹ́ ọ̀rẹ́ bàbá mi tí mi lè kọ̀rọ̀ sí lẹ́nu, tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé ìyá mi àti bàbá mi làwọn mọ̀. Wọ́n bá lọ bá wọn, àwọn yẹn bá pè mí ní Èbúté Mẹ́ta, ní opposite post office, post office bus stop. Ibẹ̀ ni ọ́fíìsì màmá wà ńgbà náà lọ́hùn, màmá Ọlásìnbọ̀. Wọ́n bá pè mí pé daddy ńkọ́, wọn lè wá o. Ìyẹn daddy kábíyèsí àná Ìbàdàn, Olúbàdàn àná. Wọ́n bá rán ìyàwó wọn, wọ́n bá rán wá pé kí má tí ì gba
master
master tape yẹn lọ́wọ́ Joat, kí n jẹ́ kó lò díẹ̀ sí i pé kò tí ì rówó kankan, ó dẹ̀ ti náwó. Bàbá yà bàbá ni wọ́n ti gbọ́. Wọ́n bá ní pé bí record yẹn bá ṣe ń tà, kó máa fún mi lówó. Ó dẹ̀ ń fún mi lówó yẹn ńgbà yẹn. Ṣùgbọ́n títí dìsín mo ṣe ń sọ fún yín, torí pé mò ń lọ ibi iṣẹ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀, ní ìṣiṣẹ́ ń bí, mo lè lọ ṣiṣẹ́ ní òyìnbó. Mo tí ì gba tape yẹn padà lọ́wọ́ ẹ̀, mo filẹ̀ fún pé kó fi máa jẹun.
Di sí Alhaji.
Wàláì tàlá. Tá bá Joat wọ́n wà láyé ńsìn, tí anybody bá mọ nọ́mbà wọn, kàn pè wọ́n pé ṣé Musiliu ti gba nígbà tí mo lọ pé mo fẹ́ gbà, táwọn daddy mi yẹn dẹ̀ ti bẹ̀ mí pé kí n ṣe filẹ̀, mi béèrè látọwọ́ ẹ̀ láti gbà yẹn mọ́. Èyí tí mo ṣe fún Corporate Pictures nígbà táde ń wá pé ọdún kan àbọ̀ ni mo ìyẹn authentic tí mo kọ ni pé àwọn Haúsá ń jójó Musiliu, wọ́n ń jó wọ́n bó ṣe pé báyìí, mo sọ fún Corporate Pictures, ó lè dá nǹkan mi, ó dẹ̀ padà fọ́dà fún mi. Ká tó wá sọ pé ìyẹn ṣé mo wò ó pé àti gòkè mi, ẹni yẹn náà contribute sí. Èmi wá ń ronú gan ní ìjẹ́ kí n fi béèrè kí ní ẹ pé ṣe máa lò lọ. Tèmi ò bá tiẹ̀ tí ì gba nǹkan kan nú ẹ̀ mọ́ sí, mo ti gbà nú ẹ̀ o nígbà tí ẹ lọ, mo gba owó tó ṣe dáadáa o, torí mi ò kí ń purọ́ o.
òkìkí yẹn
Mo kọ́lé kan sí Kòdú ní Àgbẹ̀dẹ ńgbà, owó record yẹn mo fi kọ́. Sọ̀rọ̀ mi yẹn sìn. Torí ẹ̀ mi ì tiẹ̀ béèrè, mo wò pé tèmi ò bá gbà, Ọlọ́run jẹ́ ká dàgbà jù báyìí lọ, àwọn ọmọ mi á gbà, because it's my own property. Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ẹ̀yin tèmi. Bẹ́ẹ̀ tí gbọ́ rí tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ tí gbọ́ báyìí níbí báyìí. Alhaji, báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín nígbà táwọn èèyàn bá sọ wípé, ah, daddy yín tó ti dolóògbé nísìnyí, wọ́n ti má pàlà wá, wọ́n dẹ̀ ti mú un lọ? Báwo ló ṣe máa ń rí ní ọkàn yín nígbà yẹn?
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nínú ògo lẹ̀gbọ́n wà ní ẹ̀kan máa kán pẹ̀gàn. Inú ògo ló wà. Ṣé tí wọ́n bá sọ bẹ́ẹ̀, mi ní káramọ́ láti káramọ́. Ṣé nígbà tí mo bẹ̀rẹ̀ yẹn, ẹni tí gbogbo ọpẹ́ mi lọ sọ́dọ̀ ẹ̀ tó pọ̀ jù, bàbá wa King Sunny Adé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Iṣẹ́ orin tí mò ń ṣe, bàbá King Sunny Adé ló jẹ́ kó lọ sókè o.
Ẹ̀ẹ́, lọ́nà wo sà?
Níjọ́ náà wọ́n ń ṣeré ní Àríyá Night Club, àwọn Nigerian Breweries náà pè wọ́n fúnṣẹ́ yẹn. Wọ́n á lọ bẹ̀, wọ́n á dúró sẹ́yìn stage. Mi ò tó ẹni tó lè gun orí stage níjọ́ náà lọ. Bí Alhaji Gani ẹ̀gbọ́n mi ṣe wọnú Àríyá níjọ́ náà ni wọ́n bá rí mi, Musiliu, kí ló ń wá bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ wo bàbá. Wọ́n yẹn mú mi lọ́wọ́ dání níjọ́ náà ni wọ́n bá mú mi gòkè lórí stage. Wọ́n kàn lọ sọ fún bàbá ni pé àbúrò mi tó ń kọrin yẹn nìyí o. Musiliu, bàbá bá ní, ah, mo dẹ̀ ti ń wò ó ń bẹ̀ yẹn látàárọ̀, ó yá máa bọ̀. Bàbá ní kí n jókòó sórí stage. Nígbà tó wá di bíi 4 ìdájí, bàbá Sunny Adé wọ́n wá gbé microphone, wọ́n gbé fún mi, wọ́n ní kí n kọrin. Wọ́n á kọrin mo níjọ́ náà, owó sì níyì níjọ́ náà lọ́hùn. Owó tapa níjọ́ náà a máa lọ bíi 50,000.
Nígbà yẹn lọ́hùn, Alhaji.
Owó yẹn, bí ìgbà tí wọ́n pa 50 million ayé sí ni o. Ó pọ̀, 50,000.
Àwọn èèyàn dẹ̀ náwó gangba yẹn.
Owó ṣé ₦100 kọ́ ni owó sì dé ń jọ́nà lọ?
Bẹ́ẹ̀ni.
Kò tí ì sí 200, kò sí 500, kò sí 1,000. Nígbà tí mo wá parí eré tí fẹ́ máa lọ, bàbá Sunny wá pé wọ́n ní, "Musiliu, jókòó. Láì tí ì lé owó, kọ́kọ́ lé orúkọ. Tó bá ti lé orúkọ, ńṣe lówó máa máa wá ẹ wá o." Mi ní gbàgbé láyé. Bàbá Sunny ló kọ́kọ́ sọ fún mi. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá nífẹ̀ẹ́ mi, Wọ́n ò ní sọ wípé àwọn ọmọọṣẹ́ tí ẹ bá fẹ́ pín owó, wọ́n á máa sọ pé ẹ nìkan wọ́n gbélé fún ọ pé kí wọ́n yọ tiẹ̀ fún ẹ.
Wọ́n ò ní sọ.
Kì í ṣe pé kì í ṣe pé
Wọ́n ní kẹ́ gbé, ẹ má Wọ́n ní kẹ́ gbé owó yẹn lẹ̀.
Kí n gbé gbogbo owó tá a bá pa, kí n gbélé fún wọn pé ẹ yọ ti yín, ẹ dẹ̀ mú tèmi fún mi o. Wípé èmi lèmi sì ń wá orúkọ pé kí n lè gòkè, làwọn ṣe sọ pé kí n ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá fẹ́ pín owó yẹn, tí wọ́n bá fẹ́ yọ tèmi lé mi lọ́wọ́, màá máa rántí ọ̀rọ̀ bàbá yẹn pé kó lè débi tó ń lọ, kí wọ́n lè mọ̀ ẹ́ o. Ṣé ẹ mọ̀ pé lára àwọn tó ń pín owó yẹn fún mi, ṣé ẹ mọ̀ pé wọ́n sìn mí dé òkè ibi tí mo sọ, tí mo ń lọ? Ṣé ẹ mọ̀ pé lénìí, Musiliu Haruna Ìṣọ̀lá Organization ni mò ń jẹ́. Gbogbo àwọn tó sìn mí yẹn, ṣé orúkọ wọn wà níbẹ̀?
Rárá.
N tí King Sunny Adé ń sọ fún mi níjọ́ náà lọ́hùn nìyẹn. Ṣùgbọ́n ká ní pé mo ti lọ wo owó, iṣẹ́ tó ń ṣe fún mi nígbà yẹn táyé fi mọ̀ mí, wọn ò ní ṣe é. Ẹ wá wò ó sìn, máa ń sọ nǹkan kan. Ó máa ń rẹ ìlù, kò kí ń rẹ orin.
Ìlú lè fàya.
Ó ti o. Bàbá mi King Sunny Adé, wọ́n ti ń kọrin bọ̀ sí tẹ́yìn tí mo wọ́n tọ́dún mélòó?
Ah, mo gbọ́jú máa wọn lẹ́nu.
Àwọn daddy wa, bàbá Obey náà ńkọ́?
Ah, wọ́n bí wa sí ẹnu.
Bàbá Obey, King Sunny Adé, Alhaji Sikiru Ayinde Barrister, tó bá jẹ́ pé wọ́n wà láyé ni wọ́n yìí máa máa kọrin. Bàbá Kollington Ayinla, wọ́n yìí ń kọrin. Alhaji Wasiu Ayinde, wọ́n yìí ń kọrin. Ẹ lọ wò ó, ṣé gbogbo àwọn tó ń jọ bẹ̀rẹ̀ eré yẹn ló yìí wà lẹ́yìn wọn?
Láláì.
Ó ti rẹ ọwọ́ àwọn èèyàn, kò kí ń rẹ ohùn.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń rẹ ìlù. Torí ẹ̀ ni ẹni tó bá ń lùlù fólórin ló ṣe gbọ́dọ̀ máa ní sùúrù. Tó bá happen pé ó rẹ̀ kò lùlù mọ́, ọ̀gá yẹn máa rọra fi sẹ́gbẹ̀ẹ́ kan, á dẹ̀ máa gbowó. Ṣùgbọ́n àwọn tìsín, wọn ò kí ń ní sùúrù. Wọ́n máa sáré bá ẹni tó bá ń ṣeré yẹn, wọ́n sáré bá jà. Tó bá ti bá jà, ṣé àpé tó bá ti lè mú tó ti kúrò nínú band yẹn, kò lẹ́tọ̀ọ́ sínú band yẹn mọ́. Ẹ o. Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ yìí pé ó máa ń rẹ ìlù, kò kí ń rẹ orin. Àwọn kan máa sọ pé bóyá mo ti ṣe àwọn pẹ̀lú nǹkan tí mo sọ yẹn. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ kẹ̀ làwa ń sọ. Ṣé mọ̀ bàbá wa Ògúnládé? Àwọn náà ń lu bóńgò fún bàbá Obey. Títí tí wọ́n fi jáde láyé, wọn ò kúrò nínú band bàbá Ebenezer Obey Commander. Wọ́n lọ show, wọn ò lọ show, wọ́n máa fún wọn lówó. Owó tó ń gbà ní pé wọ́n pẹ̀lú ẹni tó dá band yẹn lẹ̀. Ṣé wọn ò dẹ̀ fi band lẹ̀ rí. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àgbà ti dé, wọn ò lè ṣiṣẹ́ yẹn mọ́.
Àbí?
But, ṣó ti yé yín sìn, but àwọn tó máa ń dájà lẹ̀ jù láàárín onílù àtolórin, àwọn mọ̀ pé wọ́n ló ń gbé ni. Ah, wọ́n ló ń gbé. Yẹn, wọ́n fún ara ẹ tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí. Ó ṣẹlẹ̀ sí mi gangan tí mò ń sọ yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọ́ ní tá bá sọ̀rọ̀ débi ìrù, oníkàfó. Daddy mi Síkírù Àyìndé Barrister, wọ́n kọrin kan. Ó ní tọ́hún ò gbọ́dọ̀ jà o, ẹni tọ́lọ́run bàbá ń bẹ lẹ́yìn fún. Ó ní tọ́hún ò, ọ̀rọ̀ ńlá lórin yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá lórin yẹn. Gbogbo ẹni tọ́lọ́run bá ti gbèjà ẹ̀, kò kí ń jà. Ó ṣẹlẹ̀ sí mi, mi ń sọ fún yín, lẹ́ni tá jọ jọ́ ọmọ ọ̀yá.
Kí ló ṣẹlẹ̀, Alhaji?
Mi, ẹ jẹ́, mo sọ fún yín, gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Ẹni tá jọ jọ́ ọmọ ọ̀yá tó jẹ́ pé the same father, the same mother ló jọ bí bàbá mi àti bàbá ẹ̀. Ṣé tí n bá ṣẹ̀, kí ni tí ò pè mí pé lágbájá ó ṣẹ̀ mí o, pẹ̀lú ẹ̀ náà ó ṣe ohun tó fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé mo wà níbi tí mo wà. Ṣé mo ọpẹ́ ni kí n máa dá? Ìyẹn ò ní ká ríra ká má kíra o. Iṣẹ́ ni ò pa wá pọ̀ mọ́. Ṣùgbọ́n tó bá yẹ kó fi sùúrù sọ fún mi, "Ah, iṣẹ́ yìí ò wù mí ṣe mọ́," ṣé àbí kò ní sọ́ta láàárín wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí ìgbà tí, nígbà tó máa kúrò, bí ọ̀tá ló fi kúrò lẹ́yìn mi.
Tọ́wọ́n ti rò pé ó ti tán, ibẹ̀ ló máa tán sí, ṣùgbọ́n tọ́lọ́run sọ pé
Láyé.
Mélòó ni mo fẹ́ kà? Ṣáwọn tí mo mú lọ ìlú òyìnbó ni tán padà wá sọ pé mò ń lo kádàrá àwọn.
Ẹ excuse sir, excuse sir. Irọ́ o.
Àwọn tí mo kó lọ ìlú òyìnbó, mo ra mọ́tò fẹ́mi inú wọn, tá a bá dé, mo tún wá ń pè wọ́n, màá tún sọ fún wọn pé tó bá ti ń da fẹ́ dà, àwọn èèyàn kan, ẹ má jẹ́ kán jẹ́ ká jà, aláwọn ti gbọ́. Nígbà tá màá kàn pé on stage ni mo ti lọ show rí tí mo pé on stage, tí mi rí eku ẹja tó ń bọ́ sórí stage tó èmi nìkan.
Kí lẹ ti ṣe, Aláàjì?
Ah, ọmọọṣẹ́ mi kan wà, keyboard, ó kàn fi beat keyboard sí dẹ́kọrin títí títí, wàhálà á tún pa owó ju pé káwọn èèyàn lùlù fún mi lọ. Owó tí mo pa níjọ́ náà, ṣé mo yẹn, ibẹ̀ yẹn ni mo ti mọ̀ pé Ọlọ́run ló ń dún nínú iṣẹ́ orin àpàlà yìí. Àìmọye àwọn tó jẹ́ pé tí mo fà sókè tó ń wá pé kéèyàn wálẹ̀ tí mo rẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ni. Ìyẹn mo ṣe pòwe kan lẹ́ẹ̀kan pé nínú ògo ni ẹ̀gàn wà, nínú ẹ̀gàn ni ògo wà. Tọ́wọ̀n bá ṣe bẹ́ẹ̀ yẹn, à ní débi tá à ń lọ. Àìmọye àwọn olórin èmi tó jẹ́ pé wọn kú òun Jẹ̀bú rí, tí mo kì wọ́n mọ́lẹ̀ láti Jẹ̀bú, tí mo mú wọn wá sẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká lọ máa ṣe jump bí báyìí. Báyìí láì ń play ní Mama T, Fastlag, Watchtower, Stadium Hotel. Àwọn play gbogbo àwọn èmi tí mo kó wá, ṣe náà máa gbẹ̀yìn lọ.
Ẹ́?
Á gbẹ̀yìn lọ bí tí mo ti ń ṣe show, pé àwọn náà fẹ́ máa play ńbẹ̀.
Wọ́n fẹ́ máa dá kọrin gẹ́gẹ́ bí.
Ṣùgbọ́n èmi ò kì í bínú nítorí pé bàbá Haruna Ìṣọ̀lá wọ́n fi kọ́ mi gan-an. Olúwa ọba ti rínú àwa èèyàn kó tó dá wa sílé ayé. Olúwa ọba ti rínú, Olúwa ọba ti rínú àwa èèyàn kó tó dá wa. Gbogbo èrò yóò ń ká lè mọ̀ o, kò ṣókùnkùn lójú Olúwa mi. Àwa ẹ̀dá ló ń wojú, ọkàn lolúwa ń wo ṣèdájọ́ ẹ̀dá. Tí a bá rínú ara wa, irú èèyàn míì tí ò yẹ kó súnmọ́ wa là ń pè lènìyàn tó ń bá wa gbé. Mo ti kọ́ ẹ̀kọ́ gidi, ṣùgbọ́n mi ò ń fi ṣèbínú because mo rí i pé Ọlọ́run ṣì wà lẹ́yìn mi. Ọlọ́run Elédùmarè má padà lẹ́yìn mi o. Má padà, kò ní padà lẹ́yìn ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Gbogbo ẹnikẹ́ni tó bá nírú ìṣòro tèmi náà ti ní rí, Ọlọ́run á bá yín ṣe gbogbo ẹ̀ lágbára Elédùmarè ọba ọ̀gá ògo.
Àmín. Aláàjì, kí ló wá dé tí ó ṣe wá jẹ́ wípé àwọn tó máa ń kọ àpàlà wọn ò pọ̀? Kí nìdí? Ẹlòmíì á sọ pé àpàlà le, àpàlà le, àpàlà le ẹni. Báwo lẹ̀yin tí ẹ ṣe mọ́ ń ṣe ò sà?
Ṣé mọ̀ pé nínú record show yẹn, mo ní bẹ́ẹ̀ fẹ́ ṣeré àpàlà gidi, ẹ kóra yín papọ̀ kẹ́mi àbọ̀ o, kí ẹ wá farabalẹ̀ kọ́ṣẹ́ ọdún 3 òye. Ṣé rí gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ àpàlà, ó le, kò ó gbọ́dọ̀ ṣọ̀lẹ. Ṣé rí composition inú àpàlà, òun ló jẹ́ káwọn èèyàn máa sá fún. Ṣé rí báwọn èèyàn ṣe sáré mú fújì, o ò lè ṣe bẹ́ẹ̀ mú jùjú, o ò lè ṣe bẹ́ẹ̀ má pàlà. Ṣé à ń pé tí a bá kàn, onífújì lè kọrin bíi 15, 10 minutes kán má gbé, o ò lè ṣe bẹ́ẹ̀ nínú àpàlà, o ò lè ṣe bẹ́ẹ̀ nínú jùjú. Chorus mi ó lè má ju kínkínní báyìí lọ nínú àpàlà, tí lead nínú àpàlà ó lè má ju báyìí lọ. Chorus á dẹ̀ gùn, àṣẹ sample ẹ̀ fún yín. Irú nsìn lead lásán ni. Kúndùkẹ́ èní lè jò ó gàgbọ́n, kúndùkẹ́ èní lè jò ó gàgbọ́n. Àwọn elégbé akọ̀dá mi lóhùn ni. First Ìṣọ̀lá la fi ṣe bàbá, irú yín mẹ́fà tó bá ṣerú ẹ̀ àtẹ ìgbà ẹyẹlé wọn ò tágùtàn. Tòlótòló jọmọ adìyẹ kìnìún tọ́ sáàkì ju oníkẹrin má máa kọjá, ẹ̀fọ̀n tó gba bẹ́ẹ̀ àjìyà. Ènílẹ̀ ó máa mọ̀ pé ọmọ ọjọ́mọ lọ, ṣìgìdì tó ń ṣeré lẹ́bàá èbúté. Abómi lọ ẹbí pé ọ̀rẹ́ jókòó. Ogun ní balẹ̀ fòrìṣà o, Ìṣọ̀lá ní balẹ̀ fà pèdè o. Ṣẹ́yìn náà ti ní sìn. Wọn tó bá jẹ́ pé orin èmi ni, ẹ kàn sọ pé ẹ bá mi kí lágbájá lágbájá.
Call response.
N tó le nínú àpàlà nìyẹn táwọn èèyàn wò pé ṣé mọ̀, ẹni tí ò bá dẹ̀ lè ṣe practice, kó má ṣe practice, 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 ò lè kọ́ àpàlà. Tọ́wọ́n bá tún wá bíyàn sínú ẹ̀, ó ṣòro. Nítorí pé wọ́n bí èmi sínú ẹ̀, ẹ̀jẹ̀ yẹn ti wọnú ara mi, ó yẹ simple fún mi. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn ẹlòmíì máa ń rò bóyá oògùn ni. Oògùn mélòó lẹ́nìkan fẹ́ ṣe tó fẹ́ mú gbogbo ayé? Kò sí oògùn tí mo ní ju Ọlọ́run. Onílù mi máa ń lùlù kan ọdẹ bẹ́ńbẹ́. Àní Musiliu Egúngún jọ bí Ọlọ́run ló lóògùn. Èmi ò ró lóògùn tó jọ Ọlọ́run lọ, Ọlọ́run ló lóògùn.
Alhaji, ẹ ṣé ẹ máa wá, tẹ́ bá ti wá fẹ́ kọ àwọn orin yìí, Alhaji, ẹ máa jókòó, ẹ máa mú báírò, ẹ máa ṣe lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ àbí?
Orin ò lọ bẹ́ẹ̀. Nígbà mi ò lè jẹ́ ń ṣe lẹ́sùn. Tó bá wá, ẹ sáré note ẹ lẹ́ àbí kẹ́kàn sáré tẹ recording nínú phone, kẹ́ sáré fi gbà.
Phone.
Ẹlẹ́ẹ̀kejì, a ní àwọn composers tó máa ń fún wa lórin. Ṣé àwọn composers tó máa ń fún wa lórin, tó bá mú wá, ó wá kú wọ́n ṣe fẹ́ arrange ẹ̀. Arrangement yẹn làwa ní. Gbogbo àwọn tó bá ń kọrin, èyí tó yẹ kó wà lókè, àfi sókè. Èyí tó yẹ kó wà láàárín, àfi sáàrin. Èyí tó yẹ kó wà nígbẹ̀yìn, àfi sígbẹ̀yìn. Ó ṣe rí gangan nìyẹn.
Ṣẹlẹ̀ lómi sọ wípé àpàlà dàbí ọfọ̀ wípé.
Irọ́ ni.
Ṣé òótọ́ ni, Alhaji?
Irú bàbá wa Alhaji Àyìnlá Ọmọwúrà, wọ́n ní composer, àwọn náà ń compose. Olórin, kò sí olórin tẹ máa rí, á lè compose, á lè kọ́. Tó bá tún wá mú wá fún, èyí tó bá mú wá fún yẹn gan máa tún dùn ju tó ń fún ara ẹ̀ ṣe lọ. Ṣé wọn pé òun máa tún polish ẹ̀. Á yọ àwọn bóyá èdè tí ò ń ṣe Yorùbá, wọ́n á yọ kúrò, wọ́n á fi Yorùbá sí i.
Ẹ Alhaji, bá ọ̀nà owó wàhálà tẹ̀ ti fi lè gbà mú àwọn bóyá àwọn young stars wa náà bẹ̀rẹ̀ sí ní máa ṣe àpàlà káwọn náà máa.
Ó ní wàhálà nú. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti ní wàhálà nú, àwọn ọmọ sìn yóò fẹ́ ṣe é. Ìyẹn wo ń sìn, ẹ lè rọ́mọ tó fẹ́ kọ́ mechanic mọ́, ẹ lè rọ́mọ tó ń kọ́ panel beater mọ́, ẹ lè rọ́mọ bí àpàlà náà ṣe lé nìyẹn. N tó rọ̀ lọ́wọ́ ẹ wò ó sì gbogbo tẹ bá wo àwọn ẹlòmíì ti fi àpàlà ń kọ hip hop.
Wọ́n ti ń fa àpàlà kọ Tí bọ̀dá mi ṣe Tẹ́rí Àpàlà ni àbí?
hip hop. Tẹ́rí Àpàlà yẹn ti ṣiṣẹ́ dáadáa. Ìyẹn ò ó ń kọrin sórí beat àpàlà táwa ń kọ yìí, ó lè kọ sí. Tó bá tún di pé ó di tó ní tempo hip hop, á tún kọ sí. Ìyẹn ṣiṣẹ́ yẹn. Even gan tó bá gbé Tẹ́rí Àpàlà wá sórí stage mi, á kọ orin normal bí mi náà ṣe ń kọrin. Ṣùgbọ́n ṣé rí ẹni tí ò bá lè ní ìfaradà, record tí n bá fẹ́ ṣe record ó sìn, a máa ń lò tó 3 months.
3 months.
La máa fi ṣe practice. Record kan ṣo, a máa lò 3 months.
Ó máa ń tó yẹn, Alhaji?
Àá tó yẹn tí tápàlà ni mo sọ o.
Ok, àpàlà.
Ṣé rí fújì àtàwọn orin èmi, ẹ̀bùn Ọlọ́run ní fújì fún gbogbo ẹni tó ń kọ́. Alhaji Sikiru Ayinde Barrister, bàbá wa Kollington Àyìnlá àtàlájì Wasiu Ayinde, gbogbo àwọn tí mo lè dárúkọ àti ẹni tí mo lè dárúkọ tó kọ́ mọ́nà dẹ́bẹ́ ní kí mo ṣẹ̀. Abárẹ́ ẹni tí mo ṣẹ̀ nínú ọ̀rọ̀ kan, dáríjì mi o. Wọ́n ṣiṣẹ́ takuntakun. Wọ́n sọ fújì di ìrọ̀rùn tó yẹ pé tọmọdé tàgbà ló lè kọ́. Ṣùgbọ́n àpàlà kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Ó lọ fà, Alhaji.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Èèyàn máa ní time. Nígbà míì báyìí, mo ń wà nílé, ṣé mo torí pé àwa tiẹ̀ tún kàwé ńsìn ló jẹ́ kí tàwa simple. Tí n bá ti record ẹ̀ sínú bó jẹ́ phone, màá máa play ẹ̀, màá máa kọrin tẹ̀lé, màá máa play ẹ̀, màá máa kọrin tẹ̀lé. Tó bá máa fi tó bí one hour, mo ti cram ẹ̀ sórí, mo ti mọ̀ ọ́ nìyẹn. Ayé àwọn bàbá wọn ò mọ̀wé, wọ́n máa pè fún wọn ni. Iṣẹ́ ẹgbẹ́ wáì, ẹgbẹ́ wáì, gbogbo yẹn ò sí ń tà wá. Màá tún transfer recording tí mo ṣe yẹn, màá transfer ẹ̀ sáwọn elégbè lórí fóònù wọn náà, àwọn náà ti gbọ́. Tí n bá dórí stage, má kàn kọ díẹ̀ bá tí n bá rí pé wọ́n ti pick up, tí mo kọ kejì, mo rí pé wọ́n pick up, a máa stop ẹ nìyẹn. Ó dẹ̀ dijọ́ practice la dẹ̀ máa kọ́. Bó bí tó jẹ́ kí torí ìwé àti gbogbo nǹkan táwọn ń lò láyé sìn ló jẹ́ kí music rọrùn. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú ìgbà tí mo ṣe record àkọ́kọ́ yẹn, 3 months la lò ká tó ṣe practice, ká tó mọ̀.
3 months.
3 months nígbà yẹn lọ́hùn. Ṣùgbọ́n sì tí wọ́n fẹ́ ṣe record sí mi lè lò ju 3 weeks or a month.
Ó ti advance torí.
Torí technology.
Ẹ Alhaji, yàtọ̀ sí Terry Àpàlà o, nínú àwọn tó ń try díẹ̀díẹ̀ gbìyànjú pẹ̀lú àpàlà.
Àpọ̀ náà nínú wa láti rí Alhaji Mushafau ọmọ Síkírátù Àyàn. Nínú wa láti rí Alhaji Musiliu Ojúbánirẹ́, àwọn náà ń kọrin. La rí Semiu Asindemade. La rí Nurudeen Yisau. La rí ọmọ bàbá wa Ligali Mukaiba, Saheed Ligali Mukaiba. La rí ọmọ bàbá wa Àyìnlá Ọmọwúrà, Alimot Shadia.
Obìnrin náà ti ń kà.
Òun kọ́. Alhaji Hakeem tó jẹ́ ẹ̀gbọ́n wọn, àwọn yẹn ti ṣaláìsí. Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àwọn náà ń kọ́. Á pọ̀. Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá wa Rájí Owó ní Kókó.
Àmín.
Àdúgbò yìí náà ń gbé. Àwọn náà wọ́n gbìyànjú nínú iṣẹ́ orin, ṣùgbọ́n torí pé ó le làwọn èèyàn ṣe ń sá fún.
Alhaji, lóòótọ́ ẹ dárúkọ àwọn kọ̀ọ̀kan nísìn, àmọ́ àmọ́ èèyàn kan orí kan báwọn Yorùbá ṣe máa ń sọ ọ̀rọ̀ yìí kan, orí kan kò lè dá igbó ṣe.
Ó ṣe.
Ah, ẹ má bínú.
Igi kan kò dágbó ṣe.
Dágbó ṣe, ẹ má bínú pé mo pa òwe sà. Èwo nínú àwọn, ẹ mọ̀, àwọn youngsters yìí, oní hip hop, oní fuji, oní èwo nínú wọn ló máa wù yín láti collaborate pẹ̀lú, láti bá ṣiṣẹ́, tẹ like orin ẹ̀, tẹ́yìn náà tó wù yín láti bá ṣiṣẹ́?
Gbogbo wọn pátápátá ló wù mí, torí gbogbo wọn pátápátá ló ń ṣiṣẹ́. Ẹni tọ́lọ́run bá wá fi ògo ẹ̀ hàn ló máa ń pera ẹ̀ lọ́kùnrin. Kò sí orin tó rọ̀ kó sá máa ronú ká tó kọ́ ni. Ó kàn jẹ́ pé ìkan kàn le jù kan lọ ni. Ẹ wò ó sìn, kò bá mọ, ẹ wò nínú sákárà, kì í ṣe gbogbo èèyàn ló lè fa gòjé tó ń fà yẹn. Torí gòjé tó ń lè fà yẹn ló jẹ́ kí ẹlòmíì jìnnà sí pé ah, ìgbà tí bá dẹ̀ ń kọ sákárà tí mi mọ bọ́n ṣe ń fa gòjé, kí ni màá sọ pé mò ń wá ń bẹ̀? Ẹ wo gìtá ń sìn. Ẹlòmíì ó mọ jùjú kọ, ṣùgbọ́n kò mọ gìtá play. Á wò pé ah, bá dẹ̀
Tó bá rí gìtá lọ́wọ́ mi, kí ló máa ní mò ń ṣe?
Gìtá lọ́wọ́. Kí èèyàn dẹ̀ tó lè mọ gìtá play, wọ́n á fẹ́ lò tọdún 4 àbọ̀dún 5, wọ́n á kọ́kọ́ kọ́ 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 kọ́. Wọ́n wá ń pe kinní kan ní key, wọ́n lè ní E flat, kinní kan kinní kan, wàá mú gbogbo yẹn níbẹ̀ yẹn. Kò síṣẹ́ tí ò le, ṣùgbọ́n ṣe ló le jura wọn lọ.
Lọ.
Gbogbo ẹ̀ náà ló le.
Alhaji, tó bá tẹ̀ ní afrobeat kan náà, àwọn ọmọ wa tó ń ṣe dáadáa tó fẹ́ kọ afrobeat, tó bá fẹ́ feature yín, èwo nínú wọn ló máa wù yín láti bá ṣiṣẹ́ o? A ní Àṣàkẹ́, a ní.
Mo ti sọ, Gbogbo wọn ló wù mí láti bá ṣiṣẹ́ papọ̀ pátápátá.
Ẹ Alhaji, ọ̀pọ̀
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Wizkid nínú Àpàlà Disco tá a ṣe láìpẹ́. Èmi àti Terry la jọ ṣe, Wizkid náà bá wa ṣe nínú ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Ọlọ́run á túbọ̀ bá máa ràn lọ́wọ́.
Àmín, àmín, àmín. Ẹn Alhaji, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn fans wa, wọn ò mọ̀ pé ah, wàhálà wà nínú iṣẹ́ yìí o. Yàtọ̀ sí wàhálà tẹ́ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, Alhaji, ǹjẹ́ tí ẹ lè rántí ọjọ́ má lè gbàgbé láti ìgbà tẹ́ ti ń ṣiṣẹ́ yìí, tẹ́ wò pé ah, ṣe last last irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí mi ní dáadáa, tó jẹ́ wípé ẹ fẹ́ lè sọ wípé ọjọ́ tí inú yín dùn jù lẹ́nu iṣẹ́ yìí?
Ah, ìyẹn náà pọ̀ tá a lè sọ tán. Ìmọ̀ ọjọ́ tí inú mi kọ́kọ́ dùn jù níjọ́ tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ náà wà lórí oyè ńgbà náà, tí vice president ìyàwó wọn Àtíkù tó ní kó lọ pè mí wá bẹ́ẹ̀ máa kọrin fáwọn. Wọn ò tún wá gbé dúró ní Nàìjíríà, Dublin náà kọ́kọ́ gbé mi lọ ní ìdí embassy, presidency náà wọ́n gbà pálí wa, wọ́n lu visa sí ìjọ náà lọ. Ìyẹn lásán ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, mo forúkọ bo bàbá wa kan náà láṣìírí. N tán ṣe fún mi kò yẹ kí n bò ó, ṣùgbọ́n nítorí pé ààyè ibi tán wà Wọ́n fún mi ní mọ́tò tuntun, brand new, tí a rọ̀bà. Bàbá wa, ẹ jẹ́ n tiẹ̀ dárúkọ ẹ̀ torí ẹni tó
Lọ́dún wo lélẹ̀, Alhaji?
Ah, á tún máa lọ bí ọdún 7 báyìí, 7 years ago. Wọ́n fún mi ní brand new bus, Hummer bus, brand new. Mi ò lo mọ́tò tuntun láyé mi rí, mọ́tò yẹn lákọ́kọ́ tuntun.
Ẹ dẹ̀ fẹ́ dárúkọ?
Ẹ má jẹ́ ń dárúkọ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Ọmọ ìlú Abẹ́òkúta ni wọ́n, olóṣèlú ni wọ́n. Wọ́n fún mi ní mọ́tò tuntun tí mi tiẹ̀ mọ̀ pé èèyàn lè, ó dẹ̀ jọ mí lójú gan. Mọ́tò náà ṣì wà lọ́wọ́ mi dìsìn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí n ṣe ń sọ yìí, tí wọ́n bá ń gbọ́ mi, wọ́n á ti mọ̀ pé àwọn ni mo sọ, ṣùgbọ́n ó ṣe é ṣe kí wọ́n má like pé kí n dárúkọ àwọn.
Àwọn.
Even gan, ìgbà tán fún mi gan, wọ́n ní mi gbọ́dọ̀ jẹ́ kí anybody mọ̀ pé àwọn fún mi mọ́tò. Wàláì. Ṣe làwọn yẹn believe pé mi mo rà ń jọ́ náà lọ, ṣùgbọ́n èmi kọ́ ni mo ra, wọ́n fún mi ni o. Ṣùgbọ́n mo wá sọ lójú ẹ̀gbọ́n mi kan, wọ́n ní ẹni tán fún ní nǹkan, ó tọ́ sí náà ṣe fún un. Tí ò bá oníṣẹ́ mọ́ rẹ́ lómi ilẹ̀ tán gbé fún. Ah, mo dúpẹ́ lọ́wọ́ daddy mi yẹn gan. Mo dúpẹ́.
Ẹ ǹjẹ́ a tiẹ̀ lè rí ẹ̀kọ́ kan tí ẹ ti rí kọ́ ní láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Alhaji, tó jẹ́ wípé, ah, kò sẹ́ni tó rí ẹ̀kọ́ yìí kọ́ yín o nígbà tẹ́ wà ní tẹ́ ṣì ń tẹ̀lé bàbá wa tó ti dolóògbé nísìnyí, Alhaji Haruna Ìṣọ̀lá, tó jẹ́ daddy yín sà, tí ò sí ẹ̀kọ́ kan tó tí kọ́ yín, àmọ́ torí wípé life, kò sí nǹkan tí life ò lè kọ́yàn, kí ni ẹ̀kọ́ yẹn tí life
Wọ́n ti sọ síwájú, ẹ̀kọ́ tí bàbá King Sunny Adé kọ́ mi.
Kọ́ yín?
Wọ́n ti sọ síwájú.
Ǹjẹ́ a tiẹ̀ rí nǹkan mẹ́ta táwọn fans yìí ò tiẹ̀ mọ̀ ń pa yín, Alhaji, nǹkan mẹ́ta tí wọn ò mọ̀ ń pa Alhaji?
Nǹkan tó ń kọ́kọ́ mọ̀, nígbà tí mo bẹ̀rẹ̀ àpàlà yẹn, mò ń kọ́ ní normal báwọn bàbá Haruna Ìṣọ̀lá ṣe ń kọ́. Ìgbà tí mo máa ń kọ́ normal yẹn, ṣé àwọn kí mo sọ̀rọ̀ lọ síbẹ̀ lẹ́ẹ̀kan pé mo pe on stage níjọ́ kan?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọọṣẹ́, mo dẹ̀ wá wọn tì.
Ẹ rí wọn.
Níjọ́ náà lọ́hùn, ọmọ tó ń play keyboard fún mi yẹn, Watchtower la ti ṣeré níjọ́ náà. A ti bẹ̀rẹ̀ sí ní lo keyboard. A ṣáà manage ara wa ṣá, àfi kọrin. Díyà Òjó náà contribute sínú ìgbésí ayé mi. Wọ́n bá bàbá wa Délé Abíọ́dún, wọ́n bá wọn ṣiṣẹ́ ńgbà náà. Òun ló wá pè mí pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lánàá yẹn, Musiliu Karamọ́ ò máa lo keyboard, tó wá pé òun lo keyboard ni wàá ìkọrin. Bí ṣe wá gba keyboard yẹn, tí mo gba guitar, tí mo gba saxophone, tí mo wá mú jazz mọ́. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bú mi nígbà náà. Musiliu, ah, ó ti bèrè yẹn jẹ́, kò kọ́ bá Haruna Ìṣọ̀lá ṣe ń kọ́ mọ́. Wọ́n á tún lọ bá Díyà Òjó. Mo ní àwọn èèyàn máa sọ báyìí. Ó ní má wo ó. Ó ní ọjọ́ iwájú ni kó wọ́n ṣiṣẹ́ fún un. Díyà Òjó yẹn gangan, olórin lòun náà sìn, ó wà London. Òun gangan ló sọ pé kí n má wo bẹ́ẹ̀, kí n ṣe máa ṣe nǹkan tí mò ń ṣe lọ. Lóòótọ́ lóòótọ́ tí mi wo bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn lèmi tí wàá mọ key tó ń kọrin sí. Mo mọ ibi tí mo lè kọrin sí tó máa rọ̀ mí lọ́rùn. E flat lèmi ń kọrin sí. Sọ̀rọ̀ mi yẹn sìn, mo ti wá mọ gbogbo ẹ̀. Nígbà táwọn olórin tó kù tó máa sọ pé àwọn wọ́n ti dàgbà. Kíní yẹn wá ṣòro àti wọ́, wọ́n á ń rò pé bóyá òògùn ni. Ìgbà tí èmi máa bẹ̀rẹ̀ yẹn, ọmọdé ni. Ìgbà yẹn mo kọrin náà, nígbà mo ṣe record náà, mo ní, mo ti gbìn gbàdo, mo ti gbìn cassava, ọba bá mi send down the rain sí, kó mi aga sí, ọba bá mi send down the rain sí. Ẹ wò ìyá Ìjẹ̀bú tó lọ sí Amẹ́ríkà tó ń kígbe ìkọ̀kọ̀rẹ́ o, Túndé ebi ń pa mí tó ń kígbe ìkọ̀kọ̀rẹ́.
Amẹ́ríkà.
Record tí mo sọ fún yín yìí, bóyá 1995 mo ti ṣe o. Díyà Òjó ló sọ fún mi pé Musiliu, mú keyboard sí, mú guitar sí, mo èkó wọ nìyẹn. Orin yẹn kọ́kọ́ wọ́, ó wọ́, ó wọ́, ó wọ́, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa ṣe, Ọlọ́run kọ́ gbé padà. Bá dúró. Gbogbo àwọn tó contribute sí ìgbésí ayé mi wọ́n pọ̀ gan. Àwọn tí mo dárúkọ àtàwọn tí mi ò dárúkọ. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà nínú kọ̀kọ̀ náà wà tí wọ́n ti ẹ̀ fẹ́ kí èèyàn dárúkọ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ Àǹtí kan, wọ́n ń ṣiṣẹ́ ní BCOS, àǹtí tẹ́lẹ̀ Nadi, wọ́n náà try ń gbé sáyé mi. Nítorí wọ́n sì ti pẹ́ o. Àwọn tó kọ́kọ́ sọ pé kí n lọ ṣe fídíò record tí mo kọ́kọ́ ṣe ńgbà yẹn nìyẹn. Àwọn ló kó machine lẹ̀ tó fi record mi ńgbà náà. Wọ́n pọ̀ o. Àwọn èmi tí ẹ wà tí mi dẹ̀ rántí mọ́. Dúpẹ́ lọ́wọ́ wọn. Ìgbà tí mò ń ṣiṣẹ́ ní Watchtower, àwọn bàbá wa Akeem Adigun, Ọ̀túnba Akeem Adigun Sokopa, àwọn Ọ̀túnba Yẹmí Olúyẹmí, Ọ̀tẹ́bàtà, gbogbo wọn pọ̀ gan.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
bẹ́ẹ̀ lọ. Àwọn tó jẹ́ pé àwọn ló jẹ́ kí iṣẹ́ orin yìí tí ó jẹ́ kó sú mi. Àwọn Bíọ́dún ọmọ Bádùn, àwọn ló kọ́kọ́ fún mi ní ₦50,000 láyé mi tí mo ra mọ́tò àkọ́kọ́, mo ra ní 25,000.
Lọ́dún wo, Alhaji?
1985 ni mo kọ́kọ́ ra mọ́tò tí mo kọ́kọ́ lò, 25,000 tó kún bọ́ ní o. Àtìgbà náà, Ọlọ́run ò dẹ̀ sọ pé kí mọ́tò jáǹdì wá. Mo dúpẹ́ fọlọ́run, alhamdulilah.
Alhamdulilayi. Alhaji, lẹ́yìn mo nífẹ̀ẹ́ sí àwọn orúkọ tẹ́ dárúkọ yìí, àmọ́ jẹ́ tí ẹ lè rántí dá tí ẹ rí ìgbà kan rí tí nǹkan kan ṣẹlẹ̀ sí yín tó fẹ́ mì yín díẹ̀, tó wá ń dàbí pé ah.
Ọjọ́ tí ìgbà tí mo yìí ń mu sìgá nìyẹn. Tẹ bá wo ibà, ẹ̀rí àpá kan yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ṣe ni mo purọ́ o. Consolate ni mo mú lọ́dún náà lọ́hùn. Mo ń lo Volvo 244 bóyá 240. Mo wá fẹ́ light sìgá, mo tẹ lighter. Nígbà tí màá fi gbé ojú padà, mọ́tò ti wọnú ọ̀gbun. Mo wà níbẹ̀ láti 11 o'clock alẹ́ títí di 3 lóru.
Nínú ibi tí mọ́tò jábọ́ sí.
Ọlọ́run nífẹ̀ẹ́ mi gan. Kì í ṣe pé bóyá mo lágbára kan àbí mo ní nǹkan kan.
Bó lẹ ti ṣe, Alhaji?
Ọlọ́dẹ kan ló ṣe rí mọ́tò mi yẹn, diesel ní jọ́nà lọ́hùn. Ká ní petrol ni, màá jóná. Full light mọ́tò yẹn wá tanná lẹ̀. Àwọn ìjà lọ, wọ́n ti súnmọ́ mi. Mi ì lè gbéra. Ọlọ́dẹ yẹn lòun ti ń rí iná yẹn tó kàn tán lẹ̀. Ọlọ́dẹ yẹn ló wá wá, ló ń trace iná yẹn bọ̀, ló wá bá mi bẹ̀. Ló wá gbé mi kúrò níbẹ̀, ló gbé mi wá sókè, ló fi mí lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì. Ló wá lọ sí gbòòrò Àgọ́ Ìwòye. Ló wá lọ wá ọ̀kadà. Náà wá fi gbé mi, wọ́n gbé mi lọ sí hospital. Màá lò tó 5 months lọ hospital.
5 months. Kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ rò pé ẹ̀yìn mi ti kán ni? Ǹjọ́ náà ni mo ti fi sìgá lẹ̀ o. Ṣé mo for that 5 months mi ò rí sìgá mu. Wọ́n á ń bára mi sọ̀rọ̀ pé sìgá mà ló fẹ́ pa mí dànù. Mo ní nígbà tó tẹ̀lé jẹ́ pé mi tiẹ̀ mu sìgá láti jẹ́, ó jẹ́ kúkú filẹ̀. Kí ni yẹn ń bá mi sọ̀rọ̀ nínú ni o. Mi mú jáde, agro yẹn a máa ṣe ń pé kí n mú. Mi mú jáde, mi ṣe fi sìgá lẹ̀ títí dè nìyẹn o.
Kí lẹ ẹ sọ pé ẹ parọ́ ní lẹ́ẹ̀kan nílé?
Mo nígbà kan béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Mo ní mọ́tò kan ló ṣe táyà, ó wá gbégi sọ́nà, igi yẹn lèmi tagun, mi tètè igi yẹn mú purọ́.
Wọ́n ṣàgbà yín gbọ́ngbà yẹn.
Ẹ ṣùgbọ́n àwọn kan sọ pé àwọn kan ní olè tí mọtí. Ṣe é pé Ìjẹ̀bú ni mo ń lọ níjọ́ náà. Olóṣèlú mọtí ṣe ń rẹ̀ ń kú lànà tí níjọ́ náà. Ìyẹn lè fi sọ pé mo purọ́. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé gbogbo ọjọ́ náà lọ́hùn Ọlọ́run.
Ǹjẹ́ kí la máa wá sọ wípé lára àwọn onífújì tẹ̀jọ́ ń ṣiṣẹ́, àbí lára àwọn onílù àbólómele àbó ní ìgbà àtàwọn tẹ̀ tíjọ́ ṣe, wo lẹ máa nínú wọn lẹ máa sọ pé ó dúró tì yín nígbà ìṣòro, nígbà ìpọ́njú digbidigbi?
Wọ́n pọ̀. Àkọ́kọ́, captain band mi, Àyìnlá Joshua Ọ̀dẹ́bẹ́ńbẹ́, tí mo sọ pé Àyìnlá mi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá. Látìgbà tó ti wà nínú band mi, kò tí kú ń bẹ̀rẹ̀. Kò sọ yí pé tán nígbà míì tán bá plan pé wọn ò ní bá mi lọ show, á béèrè lọ́wọ́ wọn pé kí lọ̀gbẹ́ni yìí ṣe. Ẹ sì jẹ́ ká pè pé ó ṣẹ̀ wá, ká sọ fún pé ó ṣẹ̀ wá. Òun ni number one. Lẹ́yìn náà, manager mi, Mukaila Azeez, a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ni, kò tí kúrò lẹ́yìn mi rí. Mo dẹ̀ wá ní ọmọ kan náà tí wà lọ́dọ̀ mi sáà máa lọ bí i 29 years àbí 28, Samson.
29 years.
Ọmọ ọ̀rẹ́ mi ni, òun ló ń play keyboard fún wa, kò tí kúrò lẹ́yìn mi rí. Ẹ mọ̀, gbogbo àwọn tó ṣẹ̀ wá jẹ́ newcomer tó ṣẹ̀ dé iná, àwọn náà tí kúrò lẹ́yìn mi rí o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ wọn, especially Àyìnlá Joshua Ọ̀dẹ́bímbé. Òun náà try gan nínú band yẹn, torí tí ò bá sóhun náà, ó ṣeé ṣe kí iṣẹ́ yẹn náà tí ó ti dà wó.
Ó dáa, Aláàjì. Tá bá wá ní ká máa wò ó, ẹ ti sọ lẹ́ẹ̀kan pé kò sẹ́ni tí ò mọ̀, kò sẹ́ni tí ò dá nínú àwọn tá ẹ ti dárúkọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nígbà tí mo ní ẹ máa dárúkọ èwo ló wù yín láti ṣe collaboration pẹ̀lú bọ́. Tá bá wá sọ wípé ká wá wo nínú àwọn àgbàlagbà tẹ́ ti jọ bẹ̀rẹ̀, tẹ́ jọ ṣiṣẹ́, èwo ló wù yín láti bá ṣiṣẹ́ nínú àwọn àgbàlagbà tí?
Mo ti bá Bàbá Sunny Adé ṣiṣẹ́ rí, mo ti bá Alhaji Wasiu Ayinde ṣiṣẹ́ rí, mo ti bá Alhaji Kollington Àyìnlá, mo ti bá wọn kọrin lórí stage papọ̀ rí. Wọ́n ṣe rí, olórin kan ló kọrin kan, ó ní ìhun tọ́lúwà bá ti tò ó lómi agún gẹ́gẹ́, gbogbo tọ́lọ́run bá ti tò ló máa gún gẹ́gẹ́. Kò séléyìí tọ́lọ́run bá sọ wípé oore ọ̀fẹ́ yọ láti bá ṣiṣẹ́ tínú mi ò dùn láti bá ṣe.
Ó dáa, Aláàjì, a ní segment kan lórí ètò wa o, versus de la máa ń pè. Mo máa dárúkọ olórin ọkùnrin méjì àti olórin obìnrin méjì. Ẹ máa wá sọ nǹkan kan tẹ́lẹ̀ tẹ́ mọ̀ nípa wọn, yálà bẹ́ẹ̀ ṣe pàdé ni tàbí bí relationship yín.
Ọlọ́run á jẹ́ kó jẹ́ èyí tí mo mọ̀ dáadáa.
Ní ti àwọn ọkùnrin, Hájì Wàsíù Àyìndé, kí lẹ lè sọ nípa wọn?
Ẹ̀gbọ́n mi náà jẹ́ Alhaji King Wasiu Ayinde Marshall, ọmọ Ìjẹ̀bú kan náà lèmi pẹ̀lú wọn. Látìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré yìí náà, àwọn náà wọ́n contribute sí ìgbésí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Ẹni tí ò bá mọ̀ wọ́n, tó bá ń wojú wọn, wọ́n máa rò pé èèyàn burúkú ni wọ́n. Ṣùgbọ́n tí èèyàn bá súnmọ́ wọn nínú ilé, á mọ̀ pé èèyàn dáadáa ni wọ́n. Kí èèyàn má fojú judge wọn.
Ǹjẹ́ ẹ ti rántí ọjọ́ àkọ́kọ́ tẹ pàdé Hájì Wàsíù Àyìndé?
Ẹ yẹ mọ̀, nígbà tí èmi máa mú Laparias ni, ìgbà yẹn máa ń kọ́kọ́ súnmọ́ wọn. Èmi tí ẹ rò pé wọ́n máa ta mí nù ni, àwọn ló wá pè mí pé Musiliu ọmọ bàbá, wá jókòó báyìí. Àtìgbà náà lèmi àti wọn dẹ̀ ti súnmọ́ra.
Wọn ò wò ó pé competition àbí?
Àkọ́kọ́, gbogbo nǹkan náà fi jù mí lọ. Nínú orin, wọ́n jù mí lọ. Nínú ọlá, wọ́n jù mí lọ. Ní ọjọ́, báwo ni wọ́n ṣe fẹ́ máa rò pé àwọn fẹ́ bá ọmọ àwọn ṣe competition? Gbogbo nǹkan tí èèyàn lè, bí ẹgbẹ́ mi lè sọ yẹn fún pé bí a ká jọ ṣe competition, gbogbo nǹkan náà fi jù mí lọ. Ẹ má tiẹ̀ lọ sọ́nà bẹ́ẹ̀.
Ó dáa. Hájì Saheed Òṣùpá, kí lẹ lè sọ nípa àwọn náà?
Saheed Òṣùpá Akóredé, ká tó súnmọ́ra, a kọ́kọ́ fẹ́ dàbí ẹni pé a ní gbólóhùn asọ̀.
Kí ló ṣẹlẹ̀, Hájì?
Mò ń wò pé bóyá kò nífẹ̀ẹ́ mi, àṣé ó nífẹ̀ẹ́ mi. Tí n bá sọ fún yín lénìí, iṣẹ́ tó ti tọwọ́ Saheed Òṣùpá wá sọ́dọ̀ mi ń sìn, kì í ṣe ọ̀rọ̀ 15, tó dẹ̀ pé iṣẹ́ ńlá ni. Léyìí tí mo ti ṣe gbẹ̀yìn sìn, tí mo ṣe ní Mòwe fún Bọ́bagúnwà Báṣọ̀run, Báṣọ̀run of Yorùbá land. Mo ṣe láìpẹ́, Saheed Òṣùpá ló ní kán gbé fún mi. Ọmọlúwàbí, ṣé mọ̀ pé sísúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni, nítorí pé àsúnmọ́ra ńgbà yẹn làwa fi ń wò pé bóyá ìjà wà. Mo ńgbà tó súnmọ́ mi lèmi fún ara mi ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ọmọlúwàbí ni Saheed Òṣùpá.
Ẹ má bínú, Hájì, kó má dàbí pé mo fẹ́ tọwọ́ bọ̀ yín lẹ́nu sà. Hájì.
Ìjọba ìtọwọ́ bọ̀ mí lẹ́nu, máa gé jẹ.
Hájì Saheed Òṣùpá, ó máa ń ní notion nǹkan táwọn èèyàn máa ń wò nípa wọn pé Hájì máa ń jà, Hájì burú, Hájì ṣègbà, Hájì ṣe lóòótọ́ ni?
Màá sọ kinní kan fún yín. Tẹ bá rí èèyàn tó bá sọ pé lágbájá láhùn, kó tó lè mọ̀ pé lágbájá láhùn, á jẹ́ kó wọ́n náà láròrò. Ṣé rí àwọn èèyàn Saheed Òṣùpá ti wà ńbẹ̀, ìwọ̀sí ló kọ̀. Ẹni tó bá dẹ̀ ti kọ̀ wọ̀sí, ṣe ló máa sọ pé ó burú, ó burú, ó burú, ó burú, ó burú. Mi kà yẹn kún pé ọmọlúwàbí tó di kọ́ ni.
Okay. Ní abala tí àwọn obìnrin, ẹ jẹ́ ká wá mẹ́nu bà màámi Queen of Waka, Alhaja Salau.
Sawatu Abeni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbíhùn mi nítorí ẹ̀ pé tán. Ẹ̀gbọ́n mi náà jẹ́. We are from the same Ìjẹ̀bú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn náà contribute because wọ́n ṣe dáadáa ní ìgbésí ayé mi. Nígbà míì kì í máa play báyìí kan tó bá mi kérò wá bẹ́ẹ̀.
Kọ́ kérò wá bẹ́ẹ̀ wá.
Láti wá náwó. Tí mo bá ń play lójúde ọba, àwọn ní ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ bọ́ ọ̀tà, tó máa kọ́kọ́ wá jó. Pé wọ́n ṣe ń jójó yìí rè o, kó lè impress àwọn tó kù. Wọ́n ṣe dáadáa ní ìgbésí ayé mi gan. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa.
Alhaja Salawa Abeni, Hájì ní ká dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, ó yé mi.
Ṣé kẹ́mi náà ṣèdè mi kí n fi kí wọn?
Ẹ fi kí wọn.
À ń ṣe o, à ń ṣe o, Alhaja Salawa Abeni, à ń ṣe o. Ok, ní ti ẹnì kejì, àwọn kéré díẹ̀ sí, àmọ́ olórin náà ni wọ́n, gbajúgbajà ni wọ́n, Princess Saint Janet, kí lẹ lè sọ nípa?
Ah, Saint Janet, ọmọlúwàbí náà ni ẹ mọ̀ sí mi. Àtijọ́ ṣeré papọ̀, ó tiẹ̀ ti lápọ́nlé jù. Ṣé ló máa bóyá ẹsẹ̀ yìí, bóyá kò kí ń dùn.
Lọ́nà kí ló dé?
Bó bá ṣe rí báyìí, bó bá wà ó ti kúnlẹ̀. Ọmọlúwàbí ni. Ní àpọ́nlé o. Kéèyàn má forin tó ń kọ, kó má fi judge ẹ̀. Ọmọlúwàbí tó ní àpọ́nlé, ọmọ dáadáa ni.
Ǹjẹ́ tí ẹ rántí ìgbà tẹ́ kọ́kọ́ pàdé Saint Janet?
A jọ ṣe show lódò Gbolú ni. Kó tó bẹ̀rẹ̀ rí báyìí, ọ̀dọ̀ mi ló kọ́kọ́ ń bọ̀, ló wá kúnlẹ̀ fún mi, ló dúpẹ́, ẹ̀gbọ́n mi ò ṣé kóun lọ bẹ̀rẹ̀. Mo ní à, kó lọ bẹ̀rẹ̀ kẹ̀. Nígbà tí ṣe mi mo gba ẹ̀ síbẹ̀, lọ bẹ̀rẹ̀ náà ló ní ó tí òun gba ṣẹ́ lọ́wọ́ mi kóun tó lọ bẹ̀rẹ̀ ni o. Mo dẹ̀ ní, mo dẹ̀ náà dẹ̀ tún tẹ̀lé. Àjọ débẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá padà sórí stage tèmi.
Alhaja, ẹ jẹ́ wá mẹ́nu kọ ba nǹkan kékeré kan yàtọ̀ sí kinní. Ṣé lóòótọ́ ni respect tó wà nínú Fuji, kò sí respect yẹn ní industry nínú iṣẹ́ Fuji, iṣẹ́ sáká yìí, àwọn tó ń kọ àwọn àpàlà àti gbogbo bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní respect kan máa ń wà nínú industry yẹn, ká kọ́ sí yẹn pé kò sí respect yẹn ní industry míì. Ṣé lóòótọ́ ni, Hájì?
Ah, tara mi ni mo mọ̀. Gbogbo àwọn tó jù mí lọ, èmi ń pọ́n wọn lé. Ní olórin kan tó kọrin, ó ní àwa la ń bẹ nílẹ̀ yìí o, àwa ló ní, àwa ló ní, àwa ló nílé tẹ́ẹ̀sì, àwa la ń bẹ nílẹ̀ yìí o, bá ń lọ sóde orin. Káláré kéékèèké má ṣe rí wa fín, bá ń lọ sóde orin nítorí àwa kì í yára ságbàlagbà o. Èmi ò ní yára ságbàlagbà. Ẹni tó ń bọ̀ lẹ́yìn náà mo mọ̀ pé kò ní rí mi fín.
Hájì, kí wá ní àmọ̀ràn yín fún àwọn tó wù láti ṣe kọ orin àpàlà tí wọ́n mọ̀ àti bẹ̀rẹ̀ o?
Ṣé rí àkọ́kọ́, gbogbo orin ni o. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Àkọ́kọ́, kéèyàn ní sùúrù ní iṣẹ́ tó bá ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn láforítì.
Àforítì.
Ẹlẹ́ẹ̀kẹta, kéèyàn lóòótọ́.
Òótọ́. Kí lóòótọ́ yẹn máa ṣe, Alhaji?
Ṣé rí òótọ́ yẹn ni pé tó bá jẹ́ pé ẹ̀yin ni promoter mi, mi ò gbọ́dọ̀ purọ́ fún yín. Lójú tèmi, mo lè máa believe pé ẹ̀yin cheat mi o. Kì í ṣe orúkọ ara yín lẹ fẹ́ gbé jáde, orúkọ tèmi lẹ fẹ́ gbé jáde. Tí bá ti wá make orúkọ yẹn kan, ṣé ẹ̀yin dẹ̀ lè jẹ́ inú ẹ̀ mọ́?
Láíláí.
Ibi tí òótọ́ yẹn gbọ́dọ̀ wà ni.
Lálákọ̀ọ́kọ́, ẹ sọ wípé kéèyàn máa Ẹlẹ́ẹ̀kejì.
ní sùúrù. Àforítì.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, kéèyàn lóòótọ́.
Ẹ ṣé, Hájì. Ká wá máa fi, ẹ má bínú pé mo kàn rojọ́ pa Alhaji mi, jẹ́ kí Alhaji tiẹ̀ mú mi, jẹ́ kí Alhaji tiẹ̀ gbé sóbù.
Mo ń gbé nǹkan mi lọlé.
Wọ́ra ọ̀rọ̀ ló wọ́ra.
Mò ń gbé nǹkan mi lọ lé ni o.
Alájẹ, ẹ máa gbé nǹkan yìí lọlé, but a ti fẹ́ máa ṣe ìlọ lílọ tá a fẹ́ máa lọ yìí, mo fẹ́ kọrin again. Aláàjì, jẹ́ kí n kọrin.
Ẹ bá kọrin, ẹ máa sanwó pé ṣé orin mi lẹ fẹ́ kọ àbúrò ẹlòmíì? Ẹ bá kọ tèmi, ẹ máa sanwó.
Orin tí yín, Aláàjì.
Ẹ ti pirate.
Ẹ máa kọ, èmi á máa gbé, máa gbé.
Ṣé kò sọ ṣé orin tí bá kọ, ẹ máa mọ̀?
Tí màá dẹ̀ mọ̀, a máa ṣe ìṣe rap. Ó yá.
Musiliu Babátúndé, afọ́jú tó re sinimá, ariwo ló lọ gbọ́ yẹ̀yẹ́, kò lè rí kinní kan. Ẹ dáhùn. Bínú ilé bá dá, adẹ́tẹ̀ àmì agbéra ẹ̀, àyànfàǹdà nínú ilé, á ní kò sẹ́ni tó dára bí òun nínú ẹgbẹ́ wọn. Mo máa ń gbádùn ẹ o, bóyìnbó ṣe gbádùn sìgá tó. Ìṣọ̀lá, Ìṣọ̀lá.
Ẹ bá mi wá beat lọ́wọ́.
Ebi jọbí Ìṣọ̀lá, èyí mà dùn tó Ìṣọ̀lá. Bó ti nǹkan lé ẹ, wọn ò lè bá ẹ lóhùn jíjì rárá ní Ìṣọ̀lá. Olúwa tóbi Ìṣọ̀lá, Ìṣọ̀lá, Ìṣọ̀lá. Ẹ bá mi gbé ẹni rẹ ní, ẹni rẹ ní tóbi, ẹni rẹ ní. Tẹ bá rí Olúwa tóbi, bóyá lókèrè tó lò gèlè sí, bóyá lókèrè, ọ̀tá máa pẹ̀gàn ni.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní tóbi olóhùn méjì, bí kò fowó raṣọ lọ àbí kó náwó fẹ́lẹ́rẹ́, wàhálà ti ràn nìyẹn. Àìríṣe ló ń dà wọ́n láàmú, ẹ jẹ́ kán lọ wá ṣẹ́ẹ̀ṣe iṣẹ́ alábàárù ṣe.
Hey, Aji, thank you so very much, sir. And we are Alájọ sáré bá mi sọ fáwọn èèyàn nílé kó wo episode, kó watch, kó like, kó comment, kó share.
Ọ ẹ bá máa wo
African A-List.
African A-List oníkẹ́ bá máa wò lórí TikTok, lórí Facebook, lórí YouTube, lórí Ẹ bá máa wò.
TV. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe. My people of God, that is all wrap. Thank you so much for watching. See you guys next time. Bye for now. Alhaji, ẹ bá mi sọ fún wọn pé ó dàbọ̀.
Ẹ ará ilé, mo ń kí wọn fọ ó dàbọ̀ o. Gbogbo ẹ̀yin ará ilé, mo ń kí yín pé ó dàbọ̀. Ẹ ṣé tẹ́ ti ń wò wá látàárọ̀. Ẹ ṣé o.
Bye bye. Ó dàbọ̀. See you guys. Bye for now. Alhaji, ẹ ṣé sá.